Ire ni mo yàn, ire. Màkàyé kéré mọ́.
It's Nesta on the
Áfíríkà mana kí bá ń dé Ọlálékan.
Producer.
Iye àdúrà gbà gbọ́ àdúrà bàbá lórí ẹbí àtàrà mi iṣẹ́ mi. Ire ni mo yàn, ire. Agbójúlé ọ bàbá mi kò mà ní jogún ọ̀fọ̀ ẹni. Àfẹ̀yìntì Jésù o, ìyá ò ní jogún ọ̀fọ̀. Ire ni wọ́n kó wọlé. Ire níwájú mi lẹ́yìn ní gbogbo.
Ó dàjọ́ lọ. Ojú bá yẹ bí.
Àfírẹ́ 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 ní tèmi, a kì í gbọ́ búburú lẹ́nu wòlíì. Àfírẹ́ ìrèwọ́ ire ọmọ ire àlàáfíà nìkan máa jẹ́ tèmi ní gbogbo ọ̀nà pátápátá.
Skimzy the
Ẹ fírẹ́ wá mi rí o. Ire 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 ní gbogbo ọjọ́ mi ire.
Come pick the criminal. Pick him up, idiot. Will you get down?
Ṣé Nokia nìkan ló wà ní ọgbà yẹn? Òun nìkan báyìí yóò kàn máa lọ arrest criminal. Tí ogun bá jáde full squad, a lè má rí ṣiṣẹ́ mú. Tóun nìkan bá jáde báyìí, ah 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 ah, kí ló dé?
Ọ̀rẹ́ wa, láì ṣe fọ́nì tiẹ̀, ṣé o mọ̀ pé nǹkan tí àgbà fi ń jẹ̀kọ́ abẹ́rẹ́ ló wà ní? Kò sí bó ṣe máa burúkú fún òkú ọ̀run tó máa ní kára yíwá gbóhùn àti pé jàǹbá òun ṣòkúta wo jára ẹ sórí Nokia tó wò yẹn, ó dá mi lójú pé ọmọ àgbà ló máa jẹ́.
Ọ̀gbẹ́ni fi bẹ̀ẹ́lẹ̀ ìbílẹ̀ làwa náà, ìbílẹ̀ làwa náà, kí ló ṣẹlẹ̀? Ah, kúrò ń bẹ̀, ìbílẹ̀ làwa náà. Hello there. Kí ló sọ? In the next 3 minutes, màá dé ní.
Mo ti sọ fún ẹ náà. Ẹ no problem. Ẹ tó bá di ìrọ̀lẹ́, kò sí wàhálà náà. Ẹ no problem.
Morning, sir.
Yeah, easy. Nokia, Nokia.
Boss.
Have your seat.
Thank you, sir.
Oh, you've done a great job. I'm really proud of you.
Thank you, sir.
Ah, nítorí pé inú mi dùn tí n bá ti rí officer tó wà very diligent, tó dẹ̀ ṣiṣẹ́ according to bó ṣe yẹ kó ṣe, inú mi máa ń dùn gidi gan ni. I must tell you, you are doing a very good job. Though Nígbà táwa náà wà ní position tiẹ̀ kó tó di pé a di 2IC, ọ̀ bá a lọ ṣe lè kiri tá a lè kiri nìyẹn. Lágbára Ọlọ́run máa gbé wọn náà gòkè.
Àmín, boss. I have a very good news for you, boss.
Yeah.
That miscreant, Scorpion, tó ń terrorize gbogbo ìlú, mo ti arrest ẹ single-handedly.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ni, mo ti fà láwọn boys lọ́wọ́, wà ní cell báyìí.
Congratulations.
Thank you, boss. Thank you, sir.
Oh, I'm very proud of you.
Thank you, boss.
Ah, you are doing a good job. You are doing a good job.
Thank you, sir. Thank you, boss.
Ah, that's very good.
Thank you, sir.
With that, jẹ́ ká ṣe kankan. Òun lọ bá ẹnìkan club rọlẹ̀ náà ni.
Okay.
Let us go there. Ara àwọn tó máa ń mí sí wa lára náà ni kò dìgbà tá a bá ń ṣì wà wù. Kó ló ti pa máa lówó lọ́wọ́. Máa sọ fún wípé ọmọ tó dáa tó ń ṣe dáadáa rè á dẹ̀ fún ẹ̀kọ́ tó dáa.
Kémi náà tẹ̀lé yín, boss.
Ẹ́.
Ẹ ṣé gan, boss. Ẹ ṣé gan, sir. Thank you, sir. Ẹ ṣeun gan.
Oh, inú mi dùn náà kì á.
Ẹ ṣé, sir.
That's very good.
Thank you, sir.
That's very good.
Thank you, sir.
That's very good.
Permission to go, sir.
Yep, you're free. I'll call you in the evening.
Thank you, boss.
No, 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 no. Very vibrant. Ó jẹ́ kí mi gan rántí ìgbà tá a ṣe máa. Ah. Ah.
Kórèdé Kórèdé, ọkùnrin mẹ́ta àtààbọ̀. Ṣé bí wọ́n ní tẹ́ bá lọ sẹ́wọ̀n, tẹ́ bá fẹ́ jáde, ẹ̀ clean up, tẹ́ tiẹ̀ fine, wo ṣe kankan bẹ́ẹ̀ ni. Ṣé kò sí bábà lẹ́wọ̀n ni? Bó ṣe gbérun orí ibú lọ náà tó lọ sẹ́wọ̀n látìgbà náà, òun náà ló tún gbé padà wálé, sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo nǹkan tọ́lọ́run bá tó bá ṣe fẹ́ dà kó gbà bẹ́ẹ̀ náà ni. A dúpẹ́ lórí nǹkan tọ́lọ́run ṣe fún wa náà ni. Ìwọ náà kó mọ sọ́rìnrìn. Bó sì ṣe dé iná lágbára lọ́wọ́ Ọlọ́run, ìrẹ̀lẹ̀ òkò dé. Torí ó ṣe òṣè àti rírú àwọn kan tí wọ́n lọ ẹ̀wọ̀n tó yẹ pé gbàtàn dé náà lórí rẹ̀ padà dé bá wọn. Mandela nílùú tiẹ̀ lọ́hùn, ó ṣẹ̀wọ̀n báyìí wọ́n bí 27 ni. Nígbà tí ó fi dé báyìí, oríire ló dé bá. Àrẹ̀mú Ọbásanjọ́ kan náà nílùú tí a náà ní bó náà ṣe ṣe tí wọ́n fi do lóríire nu. Ìwọ náà kò rèdé láṣẹ Ọlọ́run. Pẹ̀lẹ́, ṣé wọn ò fìyà jẹ Ọlọ́run?
Ah, ṣáà ká máa dúpẹ́ fún
Àti ẹ̀ ti dúpẹ́, a dúpẹ́. Ọlọ́run sì rí inú mi. Gbogbo ṣe ń jì mí báyìí tí mo ní, èmi náà ti send ẹ̀ sáwọn èèyàn rẹ pé káwọn náà fi support rẹ lọ́hùn. Bíi 750 ni mo send sí wọn pé kí wọ́n kàn bá fi ránṣẹ́ sí ọ. Bí àwọn fi jíṣẹ́, bí wọn ò fi jíṣẹ́, Ọlọ́run ló mọ̀ báwọn. Pẹ̀lẹ́, ìwọ náà mọ̀ mọ̀ rìnrìn kiri mọ́ débi pé wọ́n tún wá mọ̀ kó ọ́n rógà. Ibi tá a bá ilé ayé dé ìsìn, ojú ti là, ojú ti là. Nísìnyí tí má sì ti débi iṣẹ́, ń bọ̀ bọ́gà mi sọ̀rọ̀. Wọ́n bá wá iṣẹ́ kékeré kan náà tó mọ̀ fi pa ọ́dà kó tó mọ̀ kán tó mọ̀ lọ kú ọ. Pẹ̀lẹ́, akú orí, ẹ, akú orí bú, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ kú rìn.
Ẹ ṣé gan sir.
Ọlọ́run sì mọ̀ fi sọ ẹ̀ sọ ẹ̀.
Ẹ ṣé gan sir.
Ìwọ náà wò ní ìsìn, òun ló tún lọ, ló tún dé, ló tún kó ṣòkòtò wèrè wò láì ṣe ṣòkòtò kẹ̀ǹbẹ̀ àwọn tí wọ́n ń ṣe tíátà. So ti join, ó mọ àwọn Kúnlé Afọláyan rí ni.
Ẹ sir.
So ọmọ Sunday Igboho.
Èmi máa ń gbọ́ orúkọ wọn.
Àwọn onímọ̀ wọ ṣòkòtò láàbí báyìí, ìwọ náà wo bó ṣe rí mọ́ǹdì. Tí wọ́n bá jí ẹran níbì kan nísìnyí, tí wọ́n ju bẹ́ẹ̀ kúrú ní òsè, wọ́n kó ọmọ rógà padà. Kàwọ́ náà ká sókè, ká sókè. Sórí, wo bó ṣe rí. Oníranù, orí dáadáa bí ọbẹ̀ ọlọ́kà. Ẹ̀ máa bọ́ bọ́gà mi sọ̀rọ̀.
Ẹ ṣé gan sir.
Pẹ̀lẹ́, ẹ̀ wá mọ́ ti lọ. Bá mi wá bí 5,000 kí n fi gbé ọ̀kadà padà torí mo fi sẹ́lẹ̀ ni. Kò sì ní dáa kí n má bọ́ sọ tọ̀rọ̀.
Sir, pẹ̀lú bí mo ṣẹ̀ṣẹ̀ dé náà, kò sí ọ̀kan lọ́wọ́.
Ah, mo ti gbà wípé ó ṣẹ̀ṣẹ̀ dé ni, yá mi 1,000. Ẹ̀ kí n kàn fi gbọ́kadà ni. Ẹ̀ kí n lè bá tọ́ sọ fọ́gà mi kí wọ́n lè bọ̀ wá sẹ́. Pẹ̀lẹ́.
Mo lérò pé ẹ fẹ́ wá fún mi lówó kan tẹ́lẹ̀ ni.
So fẹ́ sí èrè, má sí èrè o, má jẹ́ kí n fogun bọ́ sọ̀rọ̀. Ẹ̀hẹ́n, fún mi ní 1,000, mo fẹ́ máa lọ. Ah, tẹ́ ẹ bá lọ sẹ́wọ̀n, ṣé kò ní mówó bọ̀ ni? Ṣé ẹ ṣiṣẹ́ lọ ni?
200 tó wà lọ́wọ́.
N tó ká mọ́ lọ́nù, mú wa.
Sir.
Yá mi jẹ́ ń wo. Owó kókó lọ kárùn-ún náà ní ilé náà gbọ́kadà. Ó sì ra, ó ra 7 up. Màá pè ọ́ tó bá dìrọ̀ lẹ̀. Ṣèbí fóònù tó ń lò tẹ́lẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ màá bọ́gà mi sọ̀rọ̀. Ó ṣe, ẹ ṣé kí wọ́n àròjọ́ lẹ̀ lásán ni.
Sir.
Kóredé. Sir. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún ẹ lọ, torí ìrírí ayé láyé yìí kò ní tìní títí kó tìní pa, ọgbọ́n ló máa fi ń kọyàn. Ṣó wá rí nǹkan tó ń pè ní olùkọ́ àgbà gangan gangan gangan, òun ni ìrírí ayé téèyàn rí. Ó depend lórí bó bá ṣe lè handle àwọn oríṣiríṣi ìrírí tó bá bá. Ìwọ náà ò kéré sí mọ́. Ibi tó lọ yẹn, ilé ọgbọ́n, ilé ẹ̀kọ́ ni wọ́n ń pè é.
Èèyàn kí n ti prison de kó wo pé kí ẹ wà, èmi náà fẹ́ máa ṣe jàgídíjàgan, àbí mo fẹ́ retaliate, àbí mo fẹ́ ṣe this, àbí mo fẹ́ ṣe that. Òun kọ́ ni solution. It is time for you kó wo gbogbo ohun tó o ti rí gẹ́gẹ́ bí ìrírí ń bẹ̀ yẹn, kó wo ohun tó o ti kọ́ bí ẹ̀kọ́, kó wá lò, kó utilize ẹ̀. Tó bá ti utilize ẹ̀, tó wáṣẹ́ tí wọn náà ń ṣiṣẹ́, gbogbo yẹn máa di kíni, ó máa di past, àfisẹ́yìn tí eégún fi sọ ni. Èmi ò ní fẹ́ kó rò rárá àti rárá. Tó bá ti di Monday, like I said, kó credential ẹ̀ wá, wá bá mi. Nǹkan tí n bá lè fún ẹ, màá fún ẹ. Wọ́n máa manage, wá dẹ̀ máa ṣiṣẹ́, wọn náà máa rówó mú lọ sẹ́nu. Ṣé you understand?
Okay, sir.
Nítorí Ọlọ́run.
So tó bá ti di Monday, mo máa kó application.
Ẹ kò sí wàhálà, wá rí mi lọ́fíìsì Monday, kò sí wọ́n pẹ́ tó ti wá.
Alright, sir. Okay, sir.
Kó take care.
All right.
Pẹ̀lẹ́, má ro o ti gbọ́. Àìmọye ẹni tí ó ṣẹ̀gan tó ń kú sínú wàhálà tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Kó jẹ́ máa dúpẹ́ tiẹ̀. Káná ti fi ẹ́ replace àwọn kan tó ti pẹ́ mẹ́ ṣé ṣe máa wá sọ́gbọ́n tó tọ̀ ní.
Lágbára o, ọ̀rẹ́ mi, mo bá ẹ yọ̀ o. Ah, ah, finally.
That's it.
So very soon you're gonna be Mrs. Creative soon.
Yes, sir.
I'm so happy for you, darling.
Thank you, thank you.
I'm so happy.
Thank you, darling. Ó ṣé gan, mo appreciate. Ó tiẹ̀ mọ̀ kan, ṣòrí à, mo appreciate gbogbo effort ẹ̀.
Ọ̀rẹ́ mi, inú mi dùn gan ni fún ẹ o, because ayé tá wá sí i, ìwọ náà mọ báwọn ọkùnrin ṣe máa ń ṣe. Ẹ́ nísìnyí tó yẹ pé àwọn ọkùnrin wọ́n máa mú àwọn obìnrin, wọ́n máa fi wá máa gbá bọ́ọ̀. Ìwọ wá réyàn kan tó serious pẹ̀lú ẹ, kò tún wá serious nìkan kọ́ o. Ó lóun fẹ́ gbé ẹ sílé, kò tún wá fi ẹ ṣe ìyàwó ní polybag oní Ghana must go. Ó tún wá fẹ́ wed ẹ. Hey, elaborate one.
Yes, you can say that again.
Oh my God, you are so lucky.
Ó ṣé gan.
I'm happy for you.
Ó ṣe, ṣó ti rí ọ̀rẹ́ mi? Because nínú gbogbo àwọn ọ̀rẹ́ wa, bọ́n tẹ̀ ṣe gbọ́ pé mo tẹ̀ ti pick date, mo fẹ́ wed báyìí, inú gbogbo wọn kọ̀ bẹ̀rẹ̀ sí ní inú kọ̀ bẹ̀rẹ̀ sí ní bí wọn ni, wọn ò pè mí, wọn ò bẹ̀rẹ̀ preparation, wọn ò ṣe anything. Ìwọ nìkan lọ̀rẹ́ kan ṣoṣo tí mo ní tó dúró tì mí. As in, ó ṣe ojú, ó tún ṣe ẹ̀yìn. Mo dẹ̀ gbàdúrà pé láìpẹ́ láì jìnnà, ìwọ náà ilé ọkọ rere ní agbára Ọlọ́run. Tí ìwọ náà máa ṣe wedding.
Àmín, àmín.
Ṣo bí mo ṣe ń ṣe wedding, bí mo ṣe ń lọ báyìí, láìpẹ́ akọ̀ máa gbọ́ pé náà ti pick date ni, akọ̀ máa jọ máa di Mrs. Somebody.
Àbí o.
Ó ṣe gan, mo appreciate. Ọlọ́run wà pẹ̀lú wọn náà. Ẹ̀hẹ́n, lẹ́ẹ̀kan yẹn nínú ilé, mo rántí pé òun fún mi ní àwọn advice kan wípé ẹ ilé ọkọ ilé ẹ̀kọ́ ni, kí n ṣe jẹ́jẹ́ o, kí n gbọ́rọ̀ sí ìyá ọkọ lẹ́nu o, kíní kan kíní kan. Jọ nítorí Ọlọ́run ọ̀rẹ́ mi, ṣé ìwọ ti dé ilé ọkọ kan rí ló ṣe ń advice mi?
O mean gbogbo advice mo fún ẹnu lélẹ́ẹ̀kan yẹn. Oh, ó tọ́ ni. Káàtì ẹ̀ wá sọ pé mi ò máa rí rí. A ṣáà ń gbọ́ táwọn èèyàn wa máa ń sọ pé ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni. And it's true, àwa náà ṣáà tàbá tiẹ̀ máa rí rí, à ń rí àwọn experience and through someone. Àbí?
Okay, mo ti gbọ́. All the same, thank you. God bless you. O ṣé gan. So báwo wà ní aṣọ, báwo la ṣe máa ṣe? Torí ìwọ ni mo fẹ̀yìntì, ìwọ ni mo gbójúlé, mo dẹ̀ mọ̀ pé ní disappoint mi. Báwo la ṣe máa pick aṣọ báyìí?
Wo tó bá ti yá eégún ẹ̀, ó ti yá ọ̀rẹ́ ni. Ìwọ ṣáà gbá mi láago pé ó ti yá o. Ṣorí whatever tí bá ń ṣe lọ́wọ́ at that time, mo máa drop ẹ̀ sílẹ̀, máa sáré ṣe kí ni, máa dá ẹ lóhùn, à ń lọ máa ṣọ nìyẹn.
Jẹ́rìí ẹ̀. Mo no wàhálà, mo trust ẹ. So jẹ́ kí tètè máa lọlé.
All right then.
Mama expect call ẹ.
No, kò sí wàhálà.
All right, darling, bye bye.
Okay then. Bá mi kí Uncle Boo.
Ọ wọn á gbọ́.
All right then.
Àdúrà bàbá lórí ẹbí àtàrà mi iṣẹ́ mi. Ire ni mo yàn, mo fàrè mọ́ra, mo fìrè mọ́ra, mo fìrè mú mi, mo fìrè jẹun.
Báwo ni? Báwo lẹ everything?
Ah, ẹ wo àwọn Plus Event Center, wọ́n ṣiṣẹ́ o. Ah, wọ́n ṣiṣẹ́ gbẹ́ o. Tẹ́ bá rí bí wọ́n ṣe decorate ibẹ̀ yẹn bí pé ọmọ president, mo ti ń ríṣẹ́ wọn o, ṣùgbọ́n tó tẹ́ yìí, ah ah, wọ́n fọ́ mi lẹ́nu.
Wo má kàn sọ pé ọ try. Mo tó wá sọ pé owó tó ti gbà ló jẹ́ kó ṣiṣẹ́. Iṣẹ́ kíṣẹ́ tí ẹ bá ń ṣe tí ò bá ti sówó ń bẹ̀ kò lè yáyàn lára. Ṣé ti ẹ kò lè yáyàn lára so, but owó tí mo ti fún wọn ẹ ló yẹ kí iṣẹ́ ẹ ṣe kí ni ló yẹ kó yẹ tè ṣe. Ṣùgbọ́n kan tó ṣẹlẹ̀ sí ni pé àwọn wèrè tó ń bá mi iṣẹ́ ń báyìí, ó yẹ kó ti ṣe ẹ̀tọ́ ti pẹ́. Pẹ́ńtì lásán ló kù, àtàná ló yẹ kó ti ṣe, wọn ò ṣe. Tí ọ̀gá tó gbà mí sí ìbàyìí sí tó bá dé bíbà tó yẹ pé wọ́n ṣiṣẹ́ yẹn, ó máa da gbogbo blame lèmi lórí ni. I believe pé torí wedding tí mo fẹ́ ṣe ni mi fi ráyè iṣẹ́ tòun. Àmọ́ wàá ṣe é fọkàn fún mi sí. Wọ́n bá mi lọ sọ́dọ̀ Yẹmí Ketra. Wàá ní gbogbo item tí mo send sí wọn ẹ̀kọ́ jọ̀ tó ọlọ́kọ́ bá mi ṣe cost ẹ̀. Iye kí tó bá jẹ́ mo máa transfer sí wọn. Ṣe ti gbọ́?
Ẹ̀gbọ́n mi, kẹ̀dẹ̀ máa wò àwọn painter yìí try o, ẹ kọ́ wọn lójú ni.
Ẹ fẹ́ kí iṣẹ́ yẹn yá kíákíá ni.
Má máa lo try mọ́, mo máa ń sọ fún ẹ. Mo gbowó ni, má lọ try, ní bá ti gbowó ò try. Iṣẹ́ tó bá ti fún ọ lówó ẹ̀ tó bá ṣe dáadáa gan ò try. Torí pé iṣẹ́ tó ṣe owó ẹ̀ ló ti gbà yẹn. So kò ṣe pé ó try. Ṣé ti ẹ̀ bá ṣe tẹ́sí kò lọ́wọ́ yìí? Tí bá délé màá ṣe máa rí sọ ọ̀rọ̀ ẹ̀ má bínú.
Mi ì tí ì náwó yẹn tán. In fact, ẹ̀gbọ́n yìí ní lucky. Kí náà lọ sẹ́wọ̀n tán dé ni ṣe náà ọlá kàn yí wọnú ọlá. Ẹ máa wo bọ̀dà, ọ̀rọ̀ wọnú ọlá kọ wọnú owó ni, wọ́n yí wọnú owó sínú owó ni. Ah, wọ́n ti fún ọmọ tó ń bí iṣẹ́ wọn. Wọn ò yí wọnú ọlá ni wọ́n fẹ́ ṣe wedding. Ṣe rò pé wedding jẹ́ èèyàn fẹ́ ra bisikíìtì ni? Owó ti wà ńlẹ̀ gan ni, èmi ò fẹ́ ṣiṣẹ́ mọ́. Ọlọ́run, owó ti wà ńlẹ̀. Ó dàbẹ́ pé nǹkan tí mo rí ni pé ẹ̀wọ̀n yẹn gangan ni ọ̀nà àti la mọ̀lẹ́bí yín. Àdúrà tí mò ń gbà farabalẹ̀ ni pé ọ̀ràn tẹ́ ẹ̀ fi nílò ẹ̀wọ̀n nínú mọ̀lẹ́bí yín tàbí tí ọgbọ́n òfin nílò ẹ̀wọ̀n, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rí. Ẹ má máa tinú ẹ̀wọ̀n dénú ẹ̀wọ̀n ni kọ́lá yín lè bá pọ̀ sí. Ìwọ náà ọ̀ràn tó máa fi lo ẹ̀wọ̀n, Ọlọ́run á jẹ́ kó rí. Tí òun náà bá ṣé wọ́n tó ń wáṣẹ́ tó tí ì ríṣẹ́, tí òun náà bá lo ẹ̀wọ̀n tó bá fi máa dé, ó pọ̀sì kò jẹ́ president. Ó dà kó wá sí wàhálà. Lórúkọ Jésù, èmi ò ní lo ẹ̀wọ̀n o. Tó bá jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn, ó dà táwa bá ń lo ẹ̀wọ̀n, tá bá ti ń mèkì owó ká máa ṣoríire. Ṣùgbọ́n ẹ̀yin ẹ̀ ní lo ẹ̀wọ̀n nú ẹbí yín, ẹ̀ dẹ̀ ní bá ti ṣe púpọ̀ nu ibo ṣe máa rí rè tẹ́ ẹ máa tọrọ owó káàkiri. Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ.
Àdúrà bàbá lórí ẹbí àtàrà mi iṣẹ́ mi.
Gbogbo nǹkan tó bá fẹ́ ni kò máa
Mo ti gbọ́ mà, mo ti gbọ́ mà.
Àwọn mọ̀lẹ́bí ẹ̀gbọ́n á mọ̀ pé mo gbìyànjú.
Ẹ ṣé gan mà.
Ìwọ ló ṣe jù o.
Ẹ ṣé mà.
Tí ó bá ṣe ìwọ Kórèdé, mo fà títí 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 mo fẹ́ kó níyàwó.
Àbí o.
Mo fẹ́ kó bímọ. Ah, in fact, I'm very happy.
Thank you ma. Ẹ ṣé gan ma. Yes ma, ẹ ṣé gan ma. Bàbá ọkọ mi.
Baby. Àwọn ìyá náà fi wá mú. Ṣùgbọ́n fọkàn balẹ̀, èmi wà ní pẹ̀lú.
Mo fẹ́ kọ́mọ yahoo ládùúgbò wa, baby wọ́n
Kórèdé kẹ̀. Kórèdé wọ. No, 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 no. Ah! Mommy! Mommy! Ah! Ah!
Tábà rí mọ́ kọ́, tábà wí tẹnu ò bá ní bó, tábà tó wí gan kẹnu tó bó, kẹnu tó bó mọ̀, ẹ gbàgbé bí ṣe ń lọ. Àwa ti kúrò lólówó tí a lè mọ bẹ̀rù sí. Kí ni ń jó sí? Níjọ́ tí Ọlọ́run ń dá wa, Ọlọ́run tilẹ̀kùn mọ́ òsì báyìí ni, àwọn ò dá mọ̀ rárá, a sì ní mùsùlùmí tí a a sọ bẹ́ẹ̀ ni. Àwọn èèyàn kan tí wọ́n bá lówó díẹ̀ tó wọ́n bá ti bí ẹ fẹ́ lọlẹ̀, wọ́n mọ̀ ní àgbàná wọnú owó wọn. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Àgbàná kí ni jẹ́ báwọn? Àgbàná ó jẹ tí ó jẹ tó bá wọnú owó orú wa, yóò jẹ tí ó jẹ, yóò mu tí ó mu. Nígbà tí ò bá rẹni sọ fún pé à ó ti ń kọjá yẹ o, tó bá jẹ tí kò ẹ̀ bá lè dán in tó mú nǹkan sí ikùn ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni gbòòlà, ayé àgbàná bá bàjẹ́.
Ayé ẹ̀ta Fọlárìn, ọmọ kan owó tó ló fẹ́ fún mi wípé kí n fi kún business mi ò tiẹ̀ dá sọ mọ́.
Ẹ ní sùúrù, ní sùúrù.
Inú mo ń sọ̀rọ̀ lọ́wọ́ náà.
Ẹ jókòó náà sọ tiẹ̀.
Ilé mi tó tiẹ̀ ń bá mi kọ́ lọ́wọ́ yẹn, tí ẹ̀ bá mi parí ẹ̀ gan-an, ká tó mọ̀ mí ta tún máa bọ́ sí náà, ò tí ì bá mi parí ilé yẹn.
Òun rèé o, obìnrin, òun tún rèé o, òun tún rèé o. Ṣé tóun ò bá sọ̀rọ̀ nísìn?
Má dájú ẹ.
Ẹ wá! Ẹ wá!
Bàbá, wait, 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 wait. Dúró náà. Lọ́kọ̀ tá láì fẹ́ sọ.
Ẹ fẹ́ pa ni.
Aláìsẹ̀ mọ́ ni.
Àní ẹ má nà yàn.
Dúró, gbọ́n nǹkan tá láì fẹ́ sọ sẹ́ ẹ̀. Wá sí dúró náà, ṣàlàyé mọ̀ ẹ̀.
Àkọjá bí.
Ọmọ àǹtí mi ni.
Ọmọ àti aláyé mi.
Ẹ bẹ́ tiẹ̀ ti yẹ kí mọ̀lẹ́bí mi ó sọ tó fẹ́ sọ náà.
Aláì àrírí pẹ̀lú yín.
Bó ni àǹtí ń kọ́? Mi ò fẹ́ kó orí ibú o. Tó bá ṣẹlẹ̀ ní kò sọ, kí ló ṣẹlẹ̀?
Mọ́mì ti ń pè ń látàárọ̀, nọ́mbà yín ò lọ ni. Mọ́mì ti ń pè ń látàárọ̀.
Wọ́n ń pè mí. Alókù.
Bọ̀dà Kóredé ni.
Kóredé.
Àwọn ọlọ́pàá ló mú wọn.
Wọ́n mú Kóredé. Ẹ ṣé wọ́n wá lé mi mọ́ ọlọ́pàá mú Kóredé ni?
Àbò pé nígbà tí kò sí ìyàn ọkọ tá a ní tí ó ní lárí nínú ẹbí iwájú, ẹ̀yìn nìkan náà lọ pé kẹjọ nítorí Ọlọ́run pé kẹ bá wa lọ police station, kẹ lọ bá wa gbà wọ́n lẹ́yìn kọ́ dẹ̀ máa bọ̀ yẹn lẹ́yìn àtàlàáfíà.
Kí n gba Kóredé lẹ̀. Lágbára Ọlọ́run ibi tí Kóredé wà ní òkú sí. Inú ẹ̀wọ̀n tí ó wà náà ní òkú sí. Tí ò bá jẹ́ pé mọ̀mọ́ ẹ tó jẹ́ àǹtí mi ọpọlọ wọn ti lọ.
Mọ́mì ni mà.
Mo lè má lè sọ lójú wọn o, àmọ́ mo rán wọn tó jọ ọmọ wọn sí wọn kó di ọba àlè gbọ́rọ̀ nìyẹn ṣe ń sọ létí ọmọ ẹ̀. Ọpọlọ àǹtí mi ọpọlọ wọn ti bend, ó bend sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Nígbà tí Kóredé kọ́kọ́ lẹ ẹ̀wọ̀n àkọ́kọ́ nígbà téèyàn la àràfá tó dé, ṣebí mi wá bá wọn lémi kan àǹtí mi kan, mo sọ fún wọn pé à Kóredé yìí o tọ́jú ọmọ yín yìí o, ẹ jẹ́ kọ́ ọmọ wa bá mi ṣiṣẹ́. Ọ̀rọ̀ táǹtí mi sọ ń jọ́ náà ò dáa fa. Àǹtí mi lémi èmi o pé mi ò iṣẹ́ ọwọ́ tèmi ò mọ́ o, èmi ń mú nǹkan mọ́kan ni o, àwọn ọmọọṣẹ́ tèmi tó ayé tèmi fi ń dá o. Wọ́n wá tó wá mú Kóredé lẹ́ẹ̀kejì, àǹtí mi wá ní wọ́n wá ní gọ́ọ̀tì láti lè sọ pé kí wọ́n ọmọ wé mi kiri. Kóredé ò ní dé, kò ní dé, ẹ̀wọ̀n ní òkú sí.
Èyí mọ́mì, ẹ bá wa bẹ̀ wọ́n.
Ìyá ìwọ ni yóò sọ
Ẹjọ́.
Ẹ má nà á, ẹ kàn gbé ní ẹgbẹ́ lọ.
Wọ́n ti bù kọ́mọ̀.
Ẹ máa gbé lọ. Ẹ gbé lọ orí ẹ̀ o.
Adàrá o àjíǹde. Ta ni? Hello? Ta ló wà ń bẹ̀? Èmi náà ni, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Ọlọ́pàá gbé Kóredé. Wàhálà wà o. Àbọ̀ wa ni eye kí náà ló ṣe? Ọmọ di gòbè lórílẹ̀, ọmọ ti di gòbè báyìí. Ẹ dákun, ẹ dúró náà. Ṣé bí wọ́n ní téèyàn bá lọ ẹ̀wọ̀n tó bá dé ìmọ̀ sóríire ni? Wọ́n ti fẹ̀wọ̀n ṣépèfélé wa látòdì ọ̀run o. Wọ́n tún wá gbé ọlọ́mọ tó ṣẹ̀ṣẹ̀ ṣèyàwó tán, wọ́n tún lọ́lọ́pàá tún wá gbé. Abirú kí ni máa ń sàwọn ìjọba wa tí ẹ máa ṣe báyìí torí Ọlọ́run? Èèyàn ṣe ìyàwó tó sọ yẹ kẹ́ ẹ̀ tún gbé, kí ni ìbá ṣe? Ebe ẹ̀ ti forí ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ ṣe ẹ fi jìn. Ayé mọ̀ níkà o. Salisu, Salisu, yes kẹ Salisu, yes sir. Ṣèṣe pórí ẹ ti burú, ó dà bẹ́ẹ̀. Ẹ dúró náà, sí dandan ni kí n ṣe ọ̀rọ̀ mọ̀lẹ́bí? Ṣé kí dandan ni kí n kara mi kún mọ̀lẹ́bí ni? Ibi tá a bọ́rọ̀ dé yìí, kò sígbà tèmi ò ní yẹra fún mọ̀lẹ́bí o. Tí tó bá sogun ayé eléyìí ò lè jojú lásán. Ọmọlọmọ ṣèyàwó tán, ẹ̀wọ̀n yìí náà ló ti ń lọ bí aláfiṣe látijọ́ yìí. Ó tún dé náà ní sí ó ṣèyàwó táì ṣèyàwó, wọ́n tún lọ́lọ́pàá tí wàá gbé. Ó ti yé mi, ibi táyé fẹ́ gbàyọ̀ sí mi náà rèé. Wọ́n sì sáré péyàn ẹ tí yóò bá wúlò fún nǹkan kan tí ẹ sì ṣe tọ́ka sí as a bad example nínú ẹbí, kí ni mo fẹ́ bá wọn ṣe ń bẹ̀ báyìí? Àbí kí n sá lọ, kí n lọ gba náà Niger, kí n gbà wọ mọ́tà, kí n gbà wọ Italy, báwọn ọmọ wa ṣe máa ṣe lórí desert.
Bámo dúpẹ́ kábìtì ọba tí ò fàyè mi tábàlà o tábàlà o.
Daddy.
Kábìtì àbá kábìtì àbá kábìtì kábìtì àbá.
Daddy.
Báwo ni? O ní dààmú ọmọ olùpè ọmọ ètò kúròbù ọmọ èrú lẹ́lẹ́ ọmọ kékeré àmọ́ náà kẹsàn-án kẹsàn ọ mi ò lè fi ẹ jẹrẹ ọmọ gidi ni ẹ.
Daddy.
Ṣé o sẹ́?
Mo ń lọ sí school, ẹ dẹ̀ tí fún mi lówó school yẹn.
Ìjọba bínú, mo pẹ̀ lọ́mọ gidi lẹ́ẹ̀kan. Mo sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan ni. Torí láti ilẹ̀ mo mọ̀ pé mi kọ́ mo bí ẹ. Ọmọ tí yóò bá dẹ́bi kò lè jèrè ẹ̀. Torí gbogbo èyí tí mò ń ṣe gan mo kàn rọ́jú ṣe ni. Torí gbogbo òwe tẹ́ ẹ̀rọ pé ń kà yẹn, tẹ́ ẹ̀ bá ti fọgbọ́n sí i, kò sí wé ìyá ẹ̀ tó kàwé lójú méjèèjì, tó gba páálí, tó gba tún gba páálí mi, tó kọ́ ohun tí mo kọ́ yìí.
Kò rárá o.
Oṣù parí o, oṣù ò parí o, ó ti ní tí mo nílẹ̀ tí màá gbà tóṣù bá parí.
Daddy, mo need owó school mi.
Sọrí Ọlọ́run ọba ọlọ́jọ́ ni tó ran Mósè lọ́wọ́, á ràn wọ́n náà lọ́wọ́, á jẹ́ kí wọ́n náà jẹyàn, ṣó ti yẹ sórí máa forí tì. Àwọn ọmọ tí òtún ẹ ti mú wálé, wọ́n mú wálé fún bàbá wọn. Ah! Wo bí owó tí mo ní mo fẹ́ yá ẹ, o lè sì fi school lẹ̀ for now. Báyìí. Tó bá wá ronú nǹkan míì tó fẹ́ máa ṣe, jẹ́ kí n gbọ́. Àwọn èèyàn ló ń ta bọ̀ọ̀lì ní títì náà ń ta kínní, máa dín ẹyẹyẹ noodles àbí kí náà ń pè, máa dín títì. Mo ti gbọ́. Mi ò ráyè wèrè.
Ayé mo fẹ́ o, àti ọkọ mi ti bàjẹ́.
Níbo? Yé!
Àdájì ẹ̀ka sọ́sà.
Wọ́n jábà jẹ.
Àwọn ọjà báàgì mi, àwọn gbówó lọ́wọ́ mi.
Wọ́n gbowó lọ́wọ́ ẹ. Kí ló ṣẹlẹ̀?
Àdájì ọlọ́pàá ti wá gbé Kóredé lé ẹ̀jẹ̀, ṣàánú mi.
Kò ní yẹ, kò ní yẹ Kóredé. Ṣé torí pé ọlọ́pàá mú Kóredé? Torí pé ọlọ́pàá gbé Kóredé ló ṣe wá pariwo tó yẹ ló kọ́ mi lọ́kàn sókè tó dẹ̀ mọ̀ pé mo wà hypertensive. So tó bá yẹ kí bẹ́ẹ̀ mo wá ṣe gìrì mo kú àwo lọ.
Ẹ lè kú, ọlọ́ọ̀ni jẹ́ kú báyìí, daddy, ẹ jọ̀ọ́. Ẹ lè lọ.
Ẹ wá ní àti gbé bá bá re lé lọ́jọ́ sí tí mo pè ẹ́ tí mo ní èmi ni mo kù fún ẹ ń bàbà, ohun tí n bá sọ kó o gbọ́, kí ló padà sọ fún mi yẹn?
A lè gbé yín relé, daddy.
Ìwọ ti gbàgbé, èmi ò lè gbàgbé ẹni tó ṣe ọ̀rọ̀ gidi tí.
Ah, daddy, no, daddy, no, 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 daddy, no, daddy, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Daddy, àǹtí mi bá yín sọ̀rọ̀. Ẹ ní sí nǹkan táǹtí mi bá yín sọ náà.
Ah!
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ìsìn ni mo ẹsẹ̀ mọ́ o, ìsìn ni mo mọ̀. Níjọ́ tí ìyá yín ti kó yín wá ni mo ti mọ̀ pé ọmọ àlè lẹ́yìn méjèèjì. Òbí lọ́jọ́ tí mò ń sọ fún un. Ànábì wa Muhammad ó sọ nínú àwọn hadith kan, ṣùgbọ́n mi ní tẹ̀lé ní tí ó ní kì í ṣe fún yín.
Daddy, ẹ má ṣe báyìí.
Ṣẹ́rí ọmọ tá a bá ń báyìí tó bá wà rùn kì ó máa parun ni.
Ah, daddy, ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí fún mi, ẹ ṣàánú mi, ẹ̀yin nìkan mo ní.
Mo gbà láti tẹ̀lé ẹ, mo dẹ̀ gbà láti ṣe tiẹ̀ on one condition.
Okay, okay, ó yá. What condition, sir?
Nígbà tí mo ní kó fẹ́ ọlọ́pàá, a responsible guy, ó ní no.
Ìmọ̀.
Tẹ́lẹ̀ bá tẹ̀wọ̀n dé, ó tún padà lọ.
Ah, daddy, ẹ má jọ padà lọ ẹ̀wọ̀n, ẹ ṣàánú mi.
Tó bá dé, ó tún padà lọ.
Ah, daddy.
Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi.
Ah.
Tó o bá fẹ́ ṣe tèmi, tó o bá gbà láti gbọ́ tèmi, màá gbọ́ tiẹ̀.
Okay. Okay. Okay, sir.
Ẹni tí mo ní kó fẹ́, tó o bá gbà láti fẹ́, you can come back to me.
Oh. Ah. Daddy, o ti late. But daddy, ẹ ti ràn mí lọ́wọ́ náà. Daddy, ẹ jọ̀ọ́. Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Kí n má ké mọ́, ọkọ mi wà lẹ́wọ̀n. Wedding ọ̀sẹ̀ kan ní kí n má ké mọ́.
Àdúrà bàbá lórí ẹbí àtàrà mi, iṣẹ́ mi. Ire ni mo yàn, ire
Yeah, madam. Mo rí pé gbogbo nǹkan tí mò ń bá yín sọ látàárọ̀, ẹ fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ tí mo sọ fún yín. Nítorí pé ìyàtọ̀ wà láàárín àwọn officers tó pọ̀ gan. Torí case tó wà nílẹ̀ yìí kò ṣe case kékeré. Ṣé rí Kóredé tá à ń sọ̀rọ̀ yìí, hardened criminal ni. Òun dẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ tá à ń sọ yìí. Ṣó ti yé yín? So officers yàtọ̀ síra wọn. Ṣé ráwa SARS, a máa ń ṣiṣẹ́ wa tó máa mọ́ tóní tóní, à ń fún igbá kan ká tìbọ̀ kan nínú. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Kóredé ò kì í ṣe criminal. Tẹ bá bomi sẹ́nu Kóredé látàárọ̀ títí dalẹ́, tẹ máa fi wọlé ìbẹ̀lẹ̀ tí máa bá. Ọmọ jẹ́jẹ́ ni Kóredé, wọ́n dúró lè mọ́ ni o. Wọ́n dúró lè mọ́ ni o. Ẹ mọ̀ pé tí ọba ti ń lọ jẹ́jẹ́ ládùúgbò, àwọn èèyàn ṣáà máa wá miss láti mọ̀ pé kí ló ń ṣe bọ̀bọ́ ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni ẹ sà, Ọlọ́run, mo lè ṣẹlẹ́rìí ẹ sà. Ẹ jọ̀ọ́ sà, gbogbo ìrànlọ́wọ́ tẹ bá lè ṣe fún mi, ẹ help mi lórí ẹ̀. Ẹ jọ̀ọ́ sà, ẹ ṣé ẹ sà.
Ẹ ṣé, ẹ ṣé. Orí ẹ̀pì ẹ náà ni màá wọlé sí lórí. Nǹkan ẹyọkan tí mo lè ṣe tí mo mọ̀ pé ó necessary for now ni pé kẹ́ lọ wá lọ́ọ̀yà tí ó gbóòórùn dáadáa, tí ó mọṣẹ́ dáadáa.
Lọ́yà.
Nítorí case tó ti wà nílẹ̀ kò ṣe case bímọ, ó ti di tìjọba.
Ah, ẹ ti ń gbé lọ sókè nìyẹn.
So on ó ti di tìjọba. Very early on Monday morning, a máa rí ẹ lọ sí court.
Ah, ah, ẹ jọ̀ọ́ sá, ẹ wò ọ̀gá ọlọ́pàá, tí bá ṣe ìwádìí yín tó tó, ẹ wá sàdúgbò wa.
So kẹ́ wá pàdé ẹ̀ ńbẹ̀.
Gbogbo èèyàn ló mọ Kóredé. Kóredé ṣẹ̀ṣẹ̀ ṣèyàwó tán ni, kò ń jáde kúrò nílé, ọmọ jẹ́jẹ́ ni, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ ọ̀gá ọlọ́pàá, ẹ ṣàánú mi.
Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín.
Ah,
Gbogbo ọmọ náà ní jagun lójú ìyá ẹ̀.
ẹ jọ̀ọ́ sá, ẹ help mi sá, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ sá.
Owó tí mo ní mo ti ra yẹn. Ṣé tí wọ́n máa? All right. Èmi ní nǹkan mi mo fẹ́ ṣe.
Yes sir. Sir.
Scorpion. Scorpion. Yìí ti gbọ́dọ̀ gbélé yìí o. Scorpion.
Ah ah, irú ilé jọ̀rùn jọ̀rùn báyìí, ẹ fẹ́ sọ àǹfààní tó yẹ kẹ́ ẹ nínú. Ah, Ọlọ́run ọba ń bá kọ́yìn lọ́mọ ni. If you lose opportunity, you will never regain it in your entire life. Ah ah, my love. Ah, irú àwọn eléyìí náà máa ń kọrin fún wa ní bẹ́lẹ̀ yóò jọkọ ẹni a sì jálè ẹni arìn bí ẹni ẹgbẹ́ ń dùn ẹgbẹ́ òdùn ń lọ mi. Àná mi, àná mi, ó yé mi, ó yé mi. Mo mọ̀ kó dùn ẹ́, ṣùgbọ́n fi yá mi rí i bíi pé èmi ni mo ṣẹ̀. Àwọn obìnrin tó dáa jù ẹ lọ, wọ́n máa ń ké torí ẹ ni pé bẹ́lẹ̀ yóò tiẹ̀ jọkọ ẹni kó jálè ẹni wò bó ṣe rí. Mo ti lálé ẹ̀, mo ti bá a sọ̀rọ̀ burúkú sórí kò pẹ́ lórí ìkúnlẹ̀ tó ti mọ̀ ẹbí ẹ lẹ́bi. Ò ní dààmú, ò ní ṣòfò, you must be great. Àná mi, ojú ò ní tiẹ̀, bó ṣe pọ́n mi lọ́lọ́wọ́ apọ́nlé. Jókòó, jókòó. I can understand. God bless you. Ó ní ṣubú dànù. Ojú wà ní tiẹ̀. Ṣé o wá rí, wàá rí pé mo mú ọmọ nkele kan dání. Mi ìfẹ́ kẹ́ ẹ gbọ́mọ ọ̀dọ̀, mi ìfẹ́ kẹ́ ẹ dààmú ara yín, kẹ́ ẹ ṣiṣẹ́ kankan bó ṣe wà yìí. She will starve and starve and serve you people. Tó bá ti ń bá yín gbé gbá, ẹ máa bá yín gbé àwo, ó máa wà pẹ̀lú yín dọjọ́ alẹ́ ni.
Ẹ sà, tó bá ní nǹkan tẹ́ ṣe tẹ́ fi ṣe lé, ẹ má worry.
Ah, ìrẹ̀rẹ̀ kò sí nǹkan tó fẹ́ ṣe, jẹ́ kó wà mí. Ṣé kí n sọ tuntun fún ẹ? Kò níṣẹ́ tó ń ṣe, kò wúlò, ó kàn ń jẹ mí lóúnjẹ ni. Ṣáàjẹ́ kó wà níbí. Tí n bá wá níwọ̀nba aṣu tàbí ìrẹsì tí mo fẹ́ gbé wá, màmá wá bí Olúwa, Olúwa máa wá bí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ súnmọ́kọ ẹ, súnmọ́kọ ẹ.
Jọ̀ọ́ má bínú sí mi. Jọ̀ọ́, ogun ní bàbá wọn lógun.
Ogun ni. It was yes, it was jams.
I don't believe in that. Do you still love me or torí pé daddy mú ẹ wá?
Of course I do. I still love you.
Òótọ́ ni kò sọ fún un, sọ dáadáa kó gbọ́. Eh? Yes, I love you too. Kí ni gbójú báyìí, gbójú báyìí, gbójú báyìí, bí tẹ̀ tí ń bẹ̀rẹ̀ ránu nìyẹn, yọjú sọ́hun.
Iná kú, ó fi eérú bojú. Ọ̀gẹ̀dẹ̀ kú, ó fọmọ ẹ̀ rọ́pò. Báládì ò sí nílé, ọmọ ẹni ní jogún ẹni. Ọlọ́mọ má jẹ́ ń fẹ́ wọn ló gbà o. Báwo la fẹ́ sọ̀rọ̀ Kóredé sí báyìí torí Ọlọ́run? Ẹ́ Kóredé lo ẹ̀wọ̀n kan, ó dé. Kò tó pẹ́, kò tó jìnnà, ó tún lọ míì tó dẹ̀ ní iye tó ọdún tó lò ní àkọ́kọ́ tó lọ yẹn. Kóredé wá sọ̀rọ̀ ẹ̀ di Tó lóun ò lórúkọ jẹ́, tó ní ẹ̀wọ̀n kan sún wọn lòun fẹ́ máa jẹ́. Ṣé Kóredé fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di ẹ̀wọ̀n kan sún wọn ni? Ẹ́ àǹtí mi kú báyìí nísìnyí. Ọmọ tó yẹ kó sọ pé àwọn fẹ̀yìn lẹ́fọ̀ọ́, òun ló ń ṣẹ̀wọ̀n kiri báyìí. Ah! Ọlọ́run máa gbà mí. Kí ni mo fẹ́ ṣe sọ̀rọ̀ Kóredé báyìí torí Ọlọ́run? Ọlọ́run máa ṣàánú mi. Ah! Ah! Báwo ni Azeez?
Bí mo ṣe ń bọ̀ látọ̀hún yẹn mo ti ń wò yín. Kí ló dé, kí lẹ̀ ń rò?
Kò lè yé ẹ, kò lè yé ẹ. Lórí ọ̀rọ̀ Kóredé iná ni. Wo Kóredé, Kóredé lọ sẹ́wọ̀n lò ó ní iye ọdún tó lò, kò tí pẹ́ tó lọ tó tún ní wọ́n tún wá tún gbé. Ẹ́ ṣé Kóredé máa lu ẹ̀wọ̀n kó máa lọ bí ipò kan lọ sẹ́kọ̀ọ́ ń bọ̀ ni?
Dádì, tó bá jẹ́ lórí ọ̀rọ̀ Kóredé, kò ń ṣe nǹkan tẹ́ lè máa rò tó báyìí. Ìrònú tún máa dá nǹkan míì ságọ́ ara ni.
Kò yẹ kí n rò. Ìyẹ́ ò kọrú àbẹ́ẹ̀sì mi ńgbà tó wà láyé. Ó dẹ́ nìkan tí mo ṣèlérí fún yẹ wípé ọmọ yìí o máa tọ́jú ẹ o lójú wọn o lẹ́yìn wọn o. Ó wá lọ́rọ̀ Kóredé òṣèkọ́ tí mo lè máa yàdá sí. Báwo kí n sọ̀rọ̀ báyìí?
Kò dádì, kò jẹ́ kó wá tó nǹkan tẹ́ máa máa ronú lọ báyìí. Ẹ tó bá jẹ́ ìyá àti ìyá Kóredé kọ sí, next thing tá a máa ṣe ni pé ká wá solution sí, ká wá bóyá máa jáde níbi tó wà. Bẹ́ẹ̀ ni, àtúnṣe la máa wà.
Àtúnṣe, àtúnṣe, irú àtúnṣe wo? Mi mọ yan kọ́kọ́.
Ẹ bóyá ká wá àwọn tó bá lówó nu family tí wọ́n mọ̀yàn tán nẹ́nu láwùjọ.
Àwọn tó lówó tọ́mọyàn láwùjọ jọ̀tá lámọ̀járe.
Ẹ bóyá bí àbúrò yín tó wà ní Ṣàngó yẹn, Jájà.
Ẹ kò tó máa ní Ibrahim.
Má jẹ́ orí òkú wa, yóò kú wáyé mi bàbá, má jẹ́ orí òkú wa. Mọ́mí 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 ẹ ti ẹ
Mo ládàbà kan tí mò ń sìn. Mo jí lówùúrọ̀ láti wò ó.
Yẹ́kọ̀!
Ìyá lásán ni mo bá.
Yẹ́kọ̀, ẹ̀dìdẹ́ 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 Yẹ́kọ̀!
Ọ̀run ṣàmìlẹ̀ wa o, kò pẹ́ bóyá.
Yẹ́kọ̀!
Kò sẹ́ni tí ó ní lọ.
Yẹ́kọ̀! Yẹ́kọ̀! Ẹ̀jọ̀ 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 mọ́mí!
Abiyamọ gidi, abiyamọ tòótọ́.
Mọ́mí! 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 Ẹ̀jẹ̀ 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 ẹ̀jẹ̀
Àṣà gbogbo ipá kò sọ ibi tí mo bá dé ire.
Ó máa ń dá mi lọ́rùn tí bá tún sílé ayé mi wá nígbà ìgbà yan màá máa yàn lájú orí. Ó ga jù, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Sórí téèyàn bá máa wálé ayé mi, téèyàn bá níyàwó náà, ẹ̀yin méjèèjì náà ní òtún fẹ́.
Ẹ wo, èmi gangan ni èmi máa jáyò ibẹ̀. Kí ló fi àjọ kí ni àjọ máa ṣe ayọ̀ ni?
Ẹ ra sà, ẹ ra sà.
Ẹ lẹ́ o, ẹ pẹ̀lẹ́, ẹ lẹ́.
Yes sir, yes sir. A ti lọ wò yín lé àbá yín. Wọ́n ní tabadé bìbà máa bá yín ká fi ká wá block yín mọ́ bìbà yín. Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ yín la ní ìdí. Mo wà ọmọ school ni mí, kódà àwọn òbí mi ti sáré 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 lórí school fees mi. Èmi náà dẹ̀ ti gbìyànjú. Mo fi ní kí n wá bá yín kẹ̀tẹ̀ ràn mí lọ́wọ́ lórí ẹ̀ sà.
Bẹ́ẹ̀ ni sà, ẹ jọ̀ọ́ nítorí ẹ má bínú, àtijọ́ àti mò ní nira fún yín, àti wáyé délé èrò pọ̀ láṣẹ ní ká tó wá dúró dè yín bí báyìí.
Ẹ jọ̀ọ́, àánú yín la béèrè fún, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa, ẹ jọ̀ọ́.
Ìrandíyan yóò ní tó ṣe ẹjọ́ sá, ẹ ràn wá lọ́wọ́. Yóò ní tó ṣe, dákun ẹ ṣàánú wa.
Ẹ sẹ́yìn. Ẹ ṣe rí, ẹ ti bá olówó tí ń fowó ṣàánú pàdé.
Orí mi ò ẹlẹ́dàá mi ó ṣe o.
Bẹ́ẹ̀ ṣe ti rí mi lónìí o, ìṣòro yín ti di ohun gbàgbé. Ìṣòro yín ti di ohun gbàgbé. Màá jọ yín lójú. Ẹ dúró ná. Kí ló ní ná?
Monday ni sà, ọjọ́ ajé.
Monday ni sà, ọjọ́ ajé.
Monday ni.
Monday ni.
Ọjọ́ ajé
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ ni.
bẹ́ẹ̀ ni sà.
Monday.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bẹ́ẹ̀ ni ọjọ́ ajé.
Ẹ mọ tí ó ṣẹlẹ̀. Ẹ lè rí nǹkan kan gbà lọ́wọ́ mi lónìí. N lè sọ lọ́la o, àbí kó jẹ́ Wednesday lọ́tùnla.
Ẹ jọ̀ọ́ ẹ.
Ire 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 ní gbogbo ọjọ́ mi ire. Ire àìkú balẹ̀ ọ̀rọ̀ kọ́ máa wá mi rí.
Akànní, ilẹ̀ ọkọ mi, bóòní
Àlàáfíà mọ̀.
gbogbo òbí wa àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe ń sọ̀rọ̀ tó ń bá wọn sọ̀rọ̀ lórí fóònù, gbogbo ẹni mò ń gbọ́ nù ilé. Kí ló dé táwọn ọ̀rẹ́ ẹ̀ ń pè ẹ́ pé kó o jáde, kó o ṣeré jáde, kó o jẹ́ káwọn jọ jáde, tó o kọ̀ tó lóòfẹ́ jáde? Kí ló fẹ́ gbà nú ẹ̀? Sórí bó ṣe ń kárí wọnú tó ń jókòó kalẹ̀ sínú ilé, òun kọ́ lọ́nà àbáyọ. Láti bí ijọ́ mẹ́ta ni mo sì ti ń kíyèsí pé o ṣáà ń ronú, o ṣáà ń ṣe bákan nú ilé. Kí ló fẹ́ gbà nú ronú? Ìwọ náà wò ní ìsìn báyìí, láti ìgbà tí mo ti bí ẹ ni wọ́n ti jẹ́ kémi ó mọ̀ pọ̀ mọ́ ológo ni ẹ. Àtìgbà tó sì ti dẹ́sẹ̀ wọlé ìwé báyìí ni mo ti rí gbèsè, ni mo ti ń kíyèsí gbèsè. First, first, first ló máa mú. O tún wá jáde yunifásitì, first class ló mú jáde. Ọkàn tèmi balẹ̀ o.
Ọjọ́ alẹ́ ẹ̀ sì máa dáa. Wá jọ nítorí Ọlọ́run. Ṣeré jáde, miss máwọn ọ̀rẹ́ rẹ láti bẹ̀ lọ, wọ́n náà rore ń bẹ̀. Dákun ọkọ mi.
Màmí.
Mo ń dán lóhùn.
Ṣe rí àwọn Jíbọ́lá tẹ̀wọ̀ ẹ̀, wọn kì í ṣọ̀rẹ́ mi. Bẹ́ẹ̀ ni màmí, torí lóòótọ́ camp láti pàdé. Àmọ́ gbogbo àtàwà nínú camp, ewu kan tó bá fẹ́ láyé yìí ni mò ń ṣe fún wọn. Kódà kan tí bá ní tí bá mẹ́rin tó ni mo máa ń bẹ̀ wọ́n láti lè gbà fún wọn. Nítorí mo rí pé ọ̀rẹ́ bí ọmọ ìyá lèmi fi mú wọn. Àmọ́ ó wá yà mí lẹ́nu nítorí gbogbo ìlérí tó ṣe fún mi nínú camp kọ́ ló padà wá múṣẹ mọ́. Lóòótọ́ mo mọ̀ wípé ọmọ olówó ni wọ́n, àmọ́ Ọlọ́run fi àjà wa nù.
Àbí o.
Wọ́n lè jẹ́ kó yé mi pé tá a bá ti jáde tán báyìí, ayé ń sáàfù tán báyìí, wọ́n máa bá mi wáṣẹ́ pẹ̀lú connection dáàdì mi. Gbogbo ọmọ àlọ́ ti ríṣẹ́. Gbogbo CV mi tí mo fún ọ báyìí tí bá ti padà ṣe lọ ló wọ́n á bá mi ilé wọn ni tó jẹ́ sí pé wọn ò mú jáde pé kò sí ọ̀kan tí mo ṣe fún wọn. Àmọ́ kò tí ṣókí yóò bá fẹ́ lọ patí báyìí, èmi ní ẹ̀nà àkọ́kọ́ tó máa kọ́kọ́ rántí. Lóde ṣọ́ọ̀rẹ́ patí la jọ ń ṣe fúnra wa ni. Nítorí mo fi nípa ẹ̀wò lọ́wọ́ tèmi náà wà báyìí, èmi náà ṣe tán láti tẹ̀lé wọn jáde mọ́.
Ọ̀rọ̀ gidi ló sọ o, ọ̀rọ̀ ọlọ́pọlọ ni. Àkíyèsí tó sì ṣe náà àkíyèsí gidi ni o. Bó ṣe yẹ kọ́mọ tó ní làákàyè kó ronú bẹ́ẹ̀ ló ṣe ronú. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, sórí ntẹ́mi kàn fẹ́ kó o ní lọ́kàn ni pé àjùmọ̀bí ò kan tàánú o, ẹni tọ́lọ́run bá rán síyàn ló máa ń ṣe lóore. Bóyá Ọlọ́run sọ pé ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ ni wàá ti ríṣẹ́, ṣùgbọ́n nínú jíjókòó sínú ilé kò sérè tó fẹ́ tibẹ̀ wá. Tó bá ń jáde tí wọn náà ń ṣeré jáde pẹ̀lú wọn láti bẹ̀, o lè rẹ́ni tó máa wù ẹ́ ṣe láàánú tó máa fún ẹ ń ṣẹ́ ẹ̀. Ojú tèmi fi wò ó nìyẹn. Mọ́ torí ìyún mọ́ sọ pé ò ní jáde pẹ̀lú wọn. Jáde, orí ìrìn gbà mí oore máa ń wà ń bẹ̀ o. Tó ti gbọ́ ọkọ mi, mo sì mọ̀ pé lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà ìwọ náà rí iṣẹ́ ìrọ̀rùn tí ò ní mú wàhálà dání fún ọ.
Tí wọ́n máa aláàbọ̀ àmì àlá tí wọ́n ẹ ṣe máa
Ó káre ọkọ mi, pẹ̀lẹ́. Ṣó ti gbọ́? Ó káre ọkọ mi, á dáa fún ẹ. Màá ti bẹ́ẹ̀ ṣe oúnjẹ ẹlẹ́kọ̀ọ́ tó dé. Wọ́n pẹ́ o. Mọ̀ pé lágbára Ọlọ́run ó kúkú ríṣẹ́. Kí ló dé? Mi ò dárò mi bá tèèyàn jẹ́.
Lórí ẹbí.
Ọ̀gá ọlọ́pàá, ẹ wò ó ní kẹ́tì ẹ̀ dúró. Ẹ wo ẹjọ́ nítorí Ọlọ́run. Ọlọ́run ni mo fi bẹ̀ yín o. Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Ọmọ mi ò lè jalè o, ọmọ tèmi. Kí ló ọmọ tèmi fẹ́ fọlẹ̀ sí? Ẹ wo ọ̀gá ọlọ́pàá, ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ tiẹ̀ dúró náà, ẹ dákun. Ẹ gbálàyé mi. Ọmọ tẹ́ ẹ mú yìí kò mo lè jà. Kò mọ nǹkan nìkan mú. Nǹkan nìkan ìwọ ọmọ mi kọjá yé rẹ̀. Ẹ dákun ọ̀gá ọlọ́pàá, ẹ wò ó, mo fọlọ́n bẹ̀ yín ni. Ẹ ní dààmú láyé yín. Ẹ ní fojú sunkún ọmọ. Ọmọ yóò pé méjì lọ́wọ́ mi, ojú kẹpẹ́ ojú kéré ni. Ẹ dákun ọlọ́pàá, ẹ ṣàánú mi. Ẹ̀yin náà ra àánú gbà, mo bẹ̀ yín ni, ẹ dákun.
Mama, ṣẹ́rí bóyá olè ni àbí kì í ṣolè, ìyẹn ò ń ṣe problem tiwa.
Mo dáhùn o.
Òun náà ti fẹnu ara ẹ̀ sọ, lòun ò kì í ṣolè. Bá a lè gbàgbọ́ torí ẹ̀ ló jẹ́ ká wá ẹ̀yin tẹ́ ẹ jóbi ẹ̀ wá. Ṣé ẹ ti gbọ́ nǹkan? Ṣé ẹ rí àdúgbò tá a ti mú un? Àdúgbò tí àwọn adigunjalè ti ṣẹ̀ṣẹ̀ operate ni. Bẹ́ẹ̀ ni,
Mo gbé gbọ́ Àkànní, kí ló wá débẹ̀?
màmá, ṣe rí tẹ́ bá fẹ́ràn ẹ̀ dáadáa, ó better kẹ́ ẹ wá lọ́ọ̀yà tó bá yọrantí tó lè wá bá wọn ṣe ọ̀rọ̀ yìí, because there is possibility pé kó kú sínú cell.
Mo gbé. Irọ́ ni, ẹlẹ́dàá mi ò ní já, ìṣẹ̀dá mi ò ní jẹ́, ọmọ mi ò ní kúnnu sẹ́ẹ̀lì ìbí.
Ah, màmá,
Ọlọ́pàá, kí ló dé? Ṣé bàbí amọ̀lẹ́yìn náà ẹ mọ́ sọ̀rọ̀ báyìí?
ṣé ẹ rí àdúgbò tá a ti mú? Àdúgbò tó jẹ́ pé wọ́n ti pa àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn jàǹkànjàǹkàn bíi márùn-ún ni. Ṣé ẹ rí pé wàhálà ti wà? So tèmi lè ṣe fún yín ni mo ti ṣe yìí.
Yeah. Ẹ dákun, Àkànní, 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 kí ló wá dàdúgbò àwọn apáyà?
Yes, Mr. Man, move like this. Move.
Ọ̀gá ọlọ́pàá, ṣàánú mi, ẹ dákun, ẹ jẹ́ n wọlé, ẹ jẹ́ n wọlé, ẹ jẹ́ n bá ọmọ mi lọ, ẹ jẹ́ n wọlé o. Mo dáná o, mo gbé o, orí mi o. Àkànní, ọmọ mi ìsọ̀lẹ̀, ọmọ mi ìsọ̀lẹ̀, kì í ṣe jàǹdùkú kọ́mọkàn nìkan mú. Orí mi, ṣàánú mi o. Àkànní o.
Kóredé, èmi ń treat ẹ bí èèyàn gidi, bó jẹ́ kí n máa regret nǹkan tí mò ń ṣe fún un. Because èmi ò rò pé ní stage tá a dé yìí, ó yẹ kó tún máa parọ́ fún èmi. Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Tí ò bá tẹ ẹrọ tẹ anybody, ó ṣe ro tìyá ẹ. Ṣé kò tó wà iṣó tẹ ẹ lọ́rùn ni? Now, tí ọ̀gá bá dẹ́nsìn, wọ́n máa ní pé kí n treat ẹ badly ni. Tó bá jẹ́ pé mo ṣe fún ẹ bí ọ̀gá ṣe ní kí n treat ẹ ni, ipò tó wà ẹ̀kọ́ ló bá máa wà.
Because ọ̀gá ní kí n torture ẹ̀ if possible to death. Now, I want to ask you for the last time. Sọ fún mi, kí ló mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀? Ó better kó jẹ́wọ́ fún mi sí ní tìtorí wípé àwọn tó kù ẹ̀ wọ́n ti jẹ́ kí n mọ̀ pé ẹjọ́ ń ṣe ni.
Ah, ọ̀gá, kí Ọlọ́run pa mọ́ mi. Ṣé ẹni tó ṣe bá yá kí nígbà tẹ kọ́ mi jọ ẹ̀, àwọn lẹ́sẹ̀ ọkọ̀ mú kẹ́ tó rí mi níwájú. Àwọn ọ̀rẹ́ mi já mi lẹ̀ ni. Ìgbà tó já mi lẹ̀ tí mi rí mọ́tò ni mo fi fẹsẹ̀ rìn lọ, mo kó sí lọ́wọ́ ìjọ tó lọ. Ẹjọ́ ọdún mẹ́rin ṣe tán school mi tí ìríṣẹ́ ní ẹjọ́.
No problem. Tó bá lò mọ̀ nǹkan pa ẹ̀, màá máa wò ó. But I'm very sure pé tọ́gà bá dé, eléyìí tá à ń wí kọ́ la máa wí because wọ́n á treat ẹ badly.
Ah, mi ìṣòro
Ṣé bó tí lóò ní jẹ́wọ́ fún mi ni? No problem now. What kind of rubbish is this? No problem. Sir, sir, after a lot of investigation tí mo ṣe, mo padà discover pé ó wà innocent. Ó dá nípa kan mistakenly fún wọn ló jà.
Keep quiet.
Yes, sir.
This one is innocent. Ó dáa pé òun mọ tó ń ṣe rárá mọ́. Wogun tó wà lórí ẹ̀, wogun gbọ̀n ẹ̀. Ṣé ẹ tọ́ṣọ̀ bọ̀bọ̀ yìí rárá ṣá?
Yes, sir.
Ẹ tọ́ṣọ̀ ẹ̀, ẹ tọ́ṣọ̀ ẹ̀, ẹ tọ́ṣọ̀ ẹ̀ tó bí mo yẹ fẹ́. Ṣé lẹ̀lẹ́ ti lọ gbé ni?
No, sir.
Ẹ múyàn ní 10:30. Ṣé ọmọ rẹ kan ṣé ó rin òru ni? Ẹ múyàn ní 10:30.
No, sir.
Ó sọ pé ó wà innocent. Wo wo bó ṣe rí. Ó dáa pé òun mọṣẹ́ yìí ní iṣẹ́ mọ́ o. O ò mọṣẹ́ yìí ní iṣẹ́ mọ́. As a senior officer tí mo rò pé mo gbójúlé ẹ gan, òun sọ fún mi pé this one is innocent. Ẹ lọ prepare case file ẹ̀. Tó bá dẹ̀ máa di Monday, kó lọ face judgement ní court. Ah, wo bó tún ṣe ń wò mí, wo bó ṣe ń wò mí, mo dẹ̀ assure ẹ wípé inú ẹ̀wọ̀n ló máa kú sí.
Ah,
Take him away, please. Move.
ẹ Ọlọ́run, kí lè ṣe mí kankan náà torí Ọlọ́run? Ṣe bóyá Latif lórúkọ rẹ tó já sí wípé ọba aláàánú tó ń ṣíjú àánú wẹ̀dà, kí ló dé tẹ̀ ṣíjú àánú wọ̀mọ́ lọ? Tó wáyé pé ogun ìdílé ìyá ni àbí ìdílé bàbá, Ọlọ́run ẹ bá mi fi mọ bẹ́ẹ̀, ẹ ṣe àánú fún mi. Ẹ Gàfúrù ló péré ààrẹ, ọba aláforíjì. Ọlọ́run àforíjì mi, wá foríjì mi. Mo pé dàtú bá ti foríjì, òun ló rí ìyọ́nú rẹ̀. Ọlọ́run jẹ́ kí èmi náà bá ìyọ́nú rẹ̀ pàdé. Ṣàánú fún mi, ṣàánú fún mi, Ọlọ́run ṣàánú fún mi. Astaghfirullah, astaghfirullah, astaghfirullah.
Daddy mi, ẹ wo ọmọdé yẹn, àmàlà yẹn ló ń bá yín ṣe lọ́wọ́, kò ní pẹ́ tó máa fi ṣe tán nísìnyí.
Kí ni?
Ọmọ ọ̀dọ̀ ó ń bá yín ṣe oúnjẹ lọ́wọ́ àti àmàlà, kò ní pẹ́ tó máa fi gbé wá, tó bá ṣe tán máa bá yín gbé.
Ọmọ ọ̀dọ̀ wà nulẹ̀.
Bẹ́ẹ̀ni.
Jọ̀ọ́ má bínú, kí ni iṣẹ́ tiẹ̀? Kí ni wọ́n ń ṣe tó lè ṣọmọ ọ̀dọ̀? Ìwọ ọ ẹsẹ̀ ń gbọ́ ọmọ ọ̀dọ̀ nulẹ̀, kí ni iṣẹ́ gan?
Ẹ wo daddy mi, ẹ̀yin lẹ mọ ìwé, Uncle Jàre mọ ìwé. In fact, wọ́n ti rán mi padà lọ sí school báyìí. Even wọ́n tún sanwó school mi, wọ́n tún raṣọ sí mi lọ́rùn.
Báyìí.
Bẹ́ẹ̀ni.
Ah, jàre jàre, kò wá ní di ẹ̀bí mọ́ wa lọ́wọ́. Jàre kò ní ní problem.
Àmín Jésù.
Ọmọ dáadáa lọ́lọ́ máa ṣe, kò ní ṣubú lágbà kó lọ́nà kó lọ́nà fọmọ mi. Kó lọ́nà má kọjá kó kọlu ẹ.
Daddy.
Ọmọ olókè, ọmọ ìsokòròǹbó, ọmọ ìrúlẹ̀ lẹ́jì.
Ẹ rà sà. Daddy.
Àdà fún ẹ, wà ní àlùbáríkà, mi ní wá ẹ tì.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Ǹdẹ́lẹ̀ ǹdẹ́ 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 ǹdẹ́.
Yes, sir. Ẹ ṣé sà.
Ṣé o ti rí ní tí mò ń sọ? Ọmọ tó bá gbọ́ràn sóbí ẹ̀ lẹ́nu, ṣé o máa jèrè? Àwọn bàbá wa, àwọn tó jẹ́ ẹ̀gbọ́n tèmi tó jẹ́ bàbá tiẹ̀, inú wọn àìsàn dùn sí wọn náà báyìí ni. Lágbára Ọlọ́run wà ní dààmú. Bó bá ṣe ń fi ẹsẹ̀ ọ̀tún kúnlẹ̀, bàbá fi tòsì dìde. Àgbóhùn yà àgbóhùn ọmọ, bó ṣe máa jẹ́ ni. Ṣé bó ṣe dénú ilé rẹ̀, ojú ẹ̀ ló tutù. Ó gbọ́n táwọn èèyàn sọ ń gbòòrò ni. Wọ́n ní bí owó olóṣèlú kan mọ̀ náà. Nígbà tó ń rí mi náà, wọ́n ní bọ̀dà ilẹ̀ tó yọ̀ǹgì sí i.
Àbí o.
Ojú wa ní tẹ̀, ẹ wá ṣe mí lóore.
Yes, sir.
Àmàlà yìí yẹn ti ń pẹ́ jù.
Ah, Daddy, ma, ó yá, ó yá, ó yá, já lọ kitchen.
Ẹ má jẹ́ kó pẹ́.
Já lọ.
Ẹ tó bá pẹ́ jù ọkàn mi á yọ.
Ah, kò sẹ́ni pẹ́. Ó yá, já lọ, já lọ kitchen, já lọ wọ ọmọ yẹn.
Ọ̀yá ọ̀yá ọ̀yá. Ẹ má kó pẹ́. O ṣe ojú òní tiẹ̀.
Ẹ kú jókòó sà.
Ó ní dààmú.
Àmín sà. Àmín o.
Ó ní fòrò.
Ire, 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 ire ní gbogbo ọjọ́ mi ire.
Ó wà ní yọjò.
Ire àìkú balẹ̀ ọ̀rọ̀ kó máa wá mi rí. Ojú mi oríire, etí mi àgbọ̀nrè, ẹsẹ̀ mi mú mi débi re, ọwọ́ mi mú mi dé.
Fọlárin, you are under.
Lẹ́nu tiẹ̀. Ẹ dúró ná, tẹ́ ẹ bá tiẹ̀ mú òun bí adìẹ. Àti pé ìgbà wo náà gbèrú yín ìdè, nígbà wọn gbé yín ìdè tí wọ́n sọ pé mi under arrest. Èmi tí gọ́gọ́ yín bá ń ká bì, tí bá ń ká hùsà, tó bá débi ó di ẹyin tèmi, yóò tẹ̀ ẹ́. Ìrìn bá wí o, ìrìn bá wí, èmi ni mo rẹ́ra mi lẹ́jù. Ẹ pàdé mi lọ́dọ̀ àwọn ọ̀gá yín.
Fọlárin, má make anything for you. Torí gbogbo inú street tó ń wò yìí, wọn làwọn ọlọ́pàá ni wọ́n ti surround. Tójò tí wọ́n bá rọ̀, èrí tí ẹ ò gbọ́dọ̀ sẹ̀. Fọlárin, tó bá make anything for ni màá fi bẹ́ẹ̀ fọ́ orí ẹ̀. Fọlárin.
No be joke o, baba. Baba, no be joke o.
No, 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 no. Ẹja ni mo fẹ́. Catfish náà wà okay. All right, má pẹ́ o. All right, love you, babe.
Jàre jàre.
Ọ̀rẹ́ mi.
Bó ṣe ń dán. I told you, married life, bó ṣe fit ẹ. Ìgbà tí mò ń bẹ sọ́ngbà yẹn, olódìgbà tó bá kọ́lé, tó bá ra gbogbo mọ́tò. Now you're doing fine.
Ìwọ ni kí n dúpẹ́ lọ́wọ́ ẹ, torí tí ò bá ṣèwọ, mi ò ní dẹni tó níyàwó nínú ilé. Ìwọ ló jẹ́ kí n máa jayé nínú ilé, jayé pẹ̀lú ìyàwó jayé. Thanks so much.
In fact,
I will forever be grateful to you.
What are friends for? But oh, you are more than a friend to me. Ó ti di ọmọ ìyá, o kì í ṣọ̀rẹ́ mi mọ́. You are more like my brother. Nike! Ah! Okay. Phone mi, ó vibrate.
Wow.
Ah! Ìyá ló pè mí.
Ìyá gbọ́ Nokia tí mo pè ní.
Hello, sweetheart. Eh? Ta ló ń sọ̀rọ̀? Níbo? Níbo? Accident. Eh? Ibo lẹ gbé lọ? Wọ́n ní ìyàwó mi l'accident.
Eh? Accident?
Bẹ́ẹ̀ni.
Mo.
Máa wòran o, àìtọ́mọdé ránṣẹ́ ni lọ́ọ́ ra kàrà ọ̀kájọ jẹ́.
Wa àlàyé wa, ṣó ya wèrè ni? Kí ló ṣe ọ̀bọ yìí náà? Ṣó fẹ́ kírun gbogbo ayé yìí tán ni?
Kí ló dé tí gbogbo ìbá tutù báyìí?
Lórí ẹlẹ́wọ̀n. Irú mi rán ilé ìníṣẹ́ nígbà tí mo yàgbẹ́ tán. Mo yàgbẹ́ tán, mo dẹ̀ ní pé kó ṣe kí ni, kó pààkì ẹ̀, kó pààkì everything clean. Ló domi sílẹ̀, ló domi sílẹ̀. Mo ní mo fẹ́ ní sùúrù kó ṣe kí ni, kó kírun ẹ̀ tán. Kó má di pé màá ta rẹ̀, màá fi ṣe lójúwà, màá ṣe tó ń kírun sí. Kó má ti lè kírun tán báyìí.
Àlàyé, àlàyé, ẹ mọ̀ mí o. Ó mọ̀ mí o, trouble maker ni mí o. Tí n bá bẹ̀rẹ̀ tọ̀dọ̀ tèmi ní ìsìn wà máa ṣe wèrè, a máa pa wèrè yìí ni o, ẹ jẹ́ kó kírun tán.
Ẹ jẹ́ kó kírun tán láàárín ìṣẹ́jú kan ní sí, màá pàdánù.
Ọ́físà!
Pani, ayé ẹ̀ pani, ẹ máa wò lọ.
Omi ká wí fúnni ká gbọ́, òun la wo ilé alára. Ká sọ̀rọ̀ fúnni ká gbà, òun la wo òkè jèrò. Àwí ìgbọ́ àfọ̀gbà ní mú ní fewé àdá àjọ bomi mu. O ò ní fewé àdá àjọ bomi mu. Sórí gbogbo ìlànà tí mo là á lẹ̀ fún ọ, òun ni kó tẹ̀lé o. Láti ìwòyí lọ, gbogbo ọkùnrin kọkùnrin tí ò bá bá ọ lájọṣepọ̀, ẹ̀ẹ̀dẹ̀ rẹ ni kí wọ́n ti bá ọ lájọṣepọ̀ o.
Bàbá, tí n bá gbọ́ yín yé, ẹ ní láti ní lọ, ọkùnrin kọ́kùnrin tó fẹ́ bá mi lájọṣepọ̀, dandan ni kó jẹ́ inú ilé tí mò ń gbé.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ mi yé ọ, torí inú ilé ẹni báyìí láti jókòó tí olódodo.
Ó yé mi àgbọ́yé.
Ó ti rí gẹ́lẹ́ nù, ọ máa lọ rí, ọ máa bọ̀ rí.
Ẹ ṣé gan. Àṣẹ, àṣẹ.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
A máa rí yín bá sà. Ẹ ṣé gan.
Sọ fẹ́ni tó bá kù pé kó wọlé o.
Ó dáa, ó dáa, kò sí wàhálà.
Àyín lọ àyín bọ̀ lọ́wọ́ yẹnu.
Bàbá o. Bàbá o.
Askari rèé, yóò dáa fún ọ.
Ilẹ̀ mu wa o. Ilẹ̀ mu wa o.
Mo kí yín o, ẹ ní sílẹ̀ tẹ̀, ẹ ní rí ohun gbé sọnù bí ó ṣe bí ọmọ.
Àṣẹ, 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 bàbá.
Askari, ṣé bójú tí ríre tá a fi jọbì lọ́jẹ̀dẹ̀
Ẹ má bínú, iṣẹ́ ni o. Iṣẹ́ ló jẹ́ ká busy díẹ̀ bákan, ẹ má bínú.
yóò máa ju yín ṣe.
Àmín àṣẹ.
Àìrẹ́fọ̀n ń ta lẹ́ẹ̀mejì, ṣé ò sí?
Ẹ bẹ́ẹ̀ ni. Ọ̀rẹ́ mi ni mo mú wá, ó ní ìṣòro díẹ̀ kí n má fi gbogbo ẹnu pè. Ìdí tí mo fi mú wá nìyẹn. Ẹ gbọ́ láti ẹnu ọlọ́rọ̀ fúnra lára rẹ̀.
Arákùnrin,
Rí gánà tẹ́ ẹ ti dẹ́sẹ̀ wọnú ọ̀dọ̀ èmi Arínájà bí òun, gbogbo òkè ìṣòro yín ó ti di pẹ̀tẹ́lẹ̀. Ǹjẹ́ mo lè mọ orúkọ rẹ?
Nokia ni bàbá.
Kí ni ń jẹ́ Nokia? Kí lorúkọ àbísọ rẹ gangan?
Babátúndé.
Babátúndé.
Bẹ́ẹ̀ni.
Orí bá dé là á pẹ̀pà, orí bá dé là á pèkúrọ́, orí bá dé là á ṣòwò tá a jèrè. Lúporídà o, lúporídà o, lúporídà o. Bó lórí mo rí atóríṣe ń bọ́ lọ́nà mọ̀nà atọ́nà ẹ̀ ṣe. Ẹnu labẹ́rẹ́ fi ń taṣọ ṣe, ẹnu ladìẹ fi ń fẹ̀yìn ẹ̀ mọ́dọ̀, tí létọ̀nà báyìí la fi ń jológìnì. Babátúndé lòun tẹ́ kò lami, ó lòun yá kò yá, ó nó dojúrú bí ẹsẹ̀ bàtà méjì. Ẹ dákun, báwo ló ṣe jẹ́? Ẹ làwòrò bẹ́jà ńlá bá sọ àrílẹ̀ omi, bí kọ̀ọ̀kan bá tọ àrílẹ̀ odò. Ah! Ikú tí ń pa bírítábírí fi ń kú, ikú pa bìrì abìrí rọ̀run, ikú pàkọ́kọ́ omi agbè ń jò dànù. Ikú mo rí lórí rẹ yìí.
Ah, ikú bàbá.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ ní nǹkan tá a bá wá bí. Àwọn family mi ló ní issue tí mo tiẹ̀ ṣì tóun mi wá ká wá rí yín. Ìyàwó mi àtọmọ náà ní little accident wọ́n dẹ̀ kú. Ọmọ mi tó tiẹ̀ tún jábí gbẹ̀yìn mi, ó sì wà lọ́sípítù báyìí tẹ ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Òun ni mo tiẹ̀ sì sọ fún ọ̀rẹ́ mi tá a bá wọ́dọ̀ yín bóyá a lè rí nǹkan ṣe sí.
Wòmí Babátúndé, èmi ò lè bá wọn hèrà tí ò bá lọ́mọ nú askari mọ́. Síbẹ̀síbẹ̀ ikú ni mò ń rí yìí. Èyí ti rí tó o fẹ́ torí ọlọ́fun gẹ̀dẹ̀gẹ̀ domínú. O mọ̀ wípé tó o bá torí ọlọ́fun gẹ̀dẹ̀gẹ̀ domínú, ó ṣeé ṣe kó ṣàn wọ́n omi. O ti wo àwọn ọ̀wà kan tí ò tọ́, o ti ṣẹ̀ṣẹ̀ gbé.
Ìwà tí ó tọ́.
Ọlọ́run ò ní jẹ́ kí aríkú lójú ọ̀rẹ́ mi. Kí ni solution sí nǹkan tó wà lẹ́yìn gangan?
Wòmí, kò sí Àbújá kankan lọ́rùn ọ̀pẹ, béèyàn bá jábọ́ ilẹ̀ ló ń bọ̀. Ohun tó ṣe ni pé ẹni tó ṣẹ̀, tó ṣe nǹkan ọ̀kọ̀ọ̀kọ̀, tó ṣe nǹkan aburú sí, ó di lọ kó wá kan. Tó o bá ti wá kan kó o sì túbá. Àmọ́ bó o bá túbá o, òkú lẹlẹ́jà ń tà.
Ọ̀rẹ́, ṣé o rí láti ìgbà tí mo ti mọ bàbá, wọ́n sọ pé A nìkan kí n padà bá níbí. So ìwọ náà rò dáadáa, kí ni nǹkan ìkọ̀kọ̀ tó ṣe?
In fact, sórí bó tiẹ̀ ṣe ń bi mí gan, ó ń surprise mi lọ́tọ̀. Torí pé kò sí nǹkan tí mo ṣe tí mi ò kí ń fi ń tó ẹ létí. Bó tún ṣe wá ń bi mí, ó ń amaze me.
Èmi ò rántí pé o sọ kankan fún mi o.
Látijọ́ tí mo ti dé inú force, the only thing tí mo ní mo lè ṣe tí ó wrong, tó jẹ́ nǹkan tí mo ṣì ń rò pé kò dáa, òun ni oore tí mo ṣe fún ẹ. Jàre, kí ló ṣe ẹ́? Since morning I've been observing you. Kí ló ṣẹlẹ̀? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tí everybody ń bá mi celebrate, ìwọ ó dẹ̀ ó jókòó, òun wà moody, kí ló ṣẹlẹ̀?
Má bínú sí mi, ó ní nǹkan kan tí mo ń go through. I'm sorry, má bínú pé mo congratulate ẹ. Ọlọ́run rọ́kàn mi, I'm deeply happy for you.
So there's a problem.
There is.
Sórí, a kì í farapamọ́ fẹ́ni bá máa wẹ̀yìn tá a bá bú. You're more like a brother to me, gbàgbé pàjọ́ rẹ̀. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní kó yẹ kó máa sọ fún mi.
Sorry, first and foremost, mo fẹ́ kọ́kọ́ fi time appreciate ẹ. Mo dẹ̀ dúpẹ́ fún gbogbo nǹkan tó ti ṣe fún mi. Mo dúpẹ́ ìfẹ́ tó bá mi lò. At this point, mi ò rò bóyá a máa lè continue nípa wedding preparation wa mọ́. Yes, I'm sorry. I'm so sorry. And then mo appreciate gbogbo effort ẹ, mo appreciate gbogbo ìfẹ́ tó fi hàn sí mi láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ títí di time yìí. Mo sọ wípé o ṣé gan. But ó kàn ṣẹlẹ̀ wípé ó ṣàmọ́ ex mi, that guy tí mo sọ fún ẹ tó wà ní cell. So now ọ̀rọ̀ cell yẹn ó ti wà sorted, wọ́n ti release ẹ̀, so I need to go back to him torí mi ò fẹ́ jẹ́ àfibiṣólóore, because this guy in person, he has been there for me. Like, ó ní gbogbo life mi nígbà tí mo wà ní school, ó dúró tì mí, most exams òun ní. So many things tí mi tẹ̀ lè sọ fún wọn gan alára, So I'm sorry, mi ì fẹ́ jẹ́ àfibiṣólórí. I need to go back to him. So I'm sorry, má bínú. We need to stop our relationship.
Ṣé o mọ nǹkan tó ń sọ ṣá?
Yes.
2 weeks to our wedding?
It doesn't matter, baby.
Kí ni kí n sọ fáwọn èèyàn?
Nǹkan tó bá ti wọ ẹni kò sọ, mi ò care. Ṣé o ti gbọ́? Good day.
Ṣé o ti wá rí nǹkan pé tó lọ?
That one na small thing now. Oh. Dìde, jẹ́ ká lọ, màá sọ̀tẹ̀. Dìde, jẹ́ ká lọ.
Wá yanjú ẹ̀.
Yeah, of course.
Báwo ló ṣe fẹ́ ṣe?
7 to 2 now. Jẹ́ kó yí ẹ, jẹ́ kó yí ẹ, dìde, dìde, dìde. Dìde, awo ní ẹ̀dí iṣẹ́ yìí.
Àlàyé ìrora ipò gan, ìrora ipò gan. Gbogbo ẹdún yúnmuyúnmu nínú ẹsẹ̀ mi, egungun ti fọ́. Àlàyé ti fọ́ ní kàpù yìí náà. Ìrora ipò gan, ìrora ipò, ìrora ipò. Ayé, ayé mi nígboro ayé, ọmọ ẹ, èmi máa ní. Èmi máa ní. Àlàyé wa yàrá sọ̀rọ̀ man to man, yà sọ mọ́nà tó mọ́nà. Kò yẹ, kọ́lẹ̀ wa lọ jẹ́ mọ́nà tó mọ́nà. Àfẹ́ ₦3 million.
Ìrí tó rí mi, mo jọ ẹni tó lè fún lówó.
Òòjọ́ náà, àsìkò gan bá ṣe rí ẹ olúkìnkì mọ́ra wọn ìrùngbọ̀n tík. Ok, bàbá 400,000 lé.
Ah, mo fẹ́ ká jọ ṣe deal kan.
Àlàyé mo ráyè tí àlẹ́sẹ̀ ń ro bí onífi ṣe tí.
Ó ní guy kan tí mo fẹ́ set up, Kóredé lórúkọ ẹ̀.
Kóredé. Ṣó ń dá lámú gbòòrò ni?
Ìwọ fi yẹn lẹ̀. Mo fẹ́ kó sọ pé gbogbo weapon tẹ́ ń lò pátápátá òun ló ń kó fún yín. Tó bá ṣe yẹn fún mi, màá gbá ẹ kúrò níbí.
Fẹ́ set ẹ up nìyẹn.
Yeah.
Àwọn olórí burúkú Kóredé mo mọ̀ gan. Olóko ogun ọ̀tá àbọ̀ fún wa àti pé gbogbo ọ̀tá àbọ̀ ẹ lè rí inú búrẹ́dì máa kọ́ta àbọ̀ ẹ̀ sí. Àyàkọ́ wà lára gàrí, inú gàrí ni ẹ lè rí. Mo mọ̀ ó ní Kóredé ni mo mọ̀ gan.
It's a deal. Tójú bá yẹjú nǹkan.
Àìrora ẹ pọ̀, ìrora ẹ pọ̀ gan.
Ṣì máa manage ẹ̀.
Wàhálà yé ìrora ẹ pọ̀. Torí máa ààyè Kóredé ti bàjẹ́ o. Ọlọ́run.
Ó gbogbo nǹkan tó bá fẹ́ ni kò máa béèrè lọ́wọ́ mi.
Mo ti gbọ́ mà, mo ti gbọ́ mà.
Mo ti gbọ́, ìyàwó mi. Àwọn mọ̀lẹ́bí ẹ̀gbọ́n á mọ̀ pé mo gbìyànjú.
Ẹ ṣé gan mà.
Ìwọ ló ṣe jù o. Tí ó bá ṣe ìwọ Kóredé, mo fà títí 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 mo fẹ́ kó níyàwó.
Ẹ ṣé mà.
Mo fẹ́ kó bímọ.
Àbí o.
Ah, in fact, I'm very happy. Inú mi dùn gan, ìyàwó mi.
Thank you ma. Ẹ ṣé gan ma.
Ah,
Yes ma, ẹ ṣé gan ma.
àti máa gbé ọ̀kadà lọ.
Bàbá ọkọ mi. Baby.
Àní àwọn ìyá náà fi wá mú wọn. Bóyá fọkàn balẹ̀, èmi wà ní pẹ̀lú yín.
Kò sí ẹ̀kọ́ ọmọ yahoo ládùúgbò wa. Baby, hold on.
Kóredé. Kóredé kẹ̀. Kóredé wọ.
Nokia, ohun tójú mi rí ní Nokia tí bá délé máa ròyìn nílé àfijọ́ ọlọ́pàá ní Nokia.
Ọ̀gbẹ́ni, fiyọ̀lẹ̀, fiyọ̀lẹ̀. Ó mọ̀ pé bó ṣe ń pariwo yẹn, wọ́n máa gbọ́. Tán bá dẹ̀ gbọ́, wọ́n á mọ̀ pé deal wà láàárín wọn.
Kò tẹ̀ sí dì.
Báwo lẹsẹ̀?
Ó ro mí gan-an, gbogbo àwọn márùn tó wà bẹ́ẹ̀ náà ti kẹ̀.
Okay. Good news.
Good news.
Kóredé, cell 2.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Kóredé wà ń ṣe tù, kò séwu.
Bẹ́ẹ̀ gbélé wa ni torí ẹsẹ̀ tó ń dùn ẹ̀yìn. Kó lè relieve ẹ̀, tó bá jẹun tán kó lè lògùn sí.
Ẹ bá yẹ máa kọ́ lọ jọ́jẹ nìkan, ìyẹn dàbí brufen tí.
Ó yá, ṣì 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 ṣì. Ẹ̀ ṣì.
Àìṣe yẹn.
Mo ra specially fún ẹ ni.
Nokia. Síbi gidagati lẹ́fún sí.
Ah, silver spoon ló fẹ́ fi sí kó di weapon mọ́ ẹ lọ́wọ́. Èmi náà smart now. Àjọ wà ń di game yìí ni. Jẹ́ tán, jẹ́ tán, jẹ́ tán. Bubi rice yẹn náà mọ́ bí ẹ̀wà yẹn.
Ṣé o tó bá ń ṣe tù?
Bẹ́ẹ̀.
Àìsàn ló máa bàjẹ́ ni. Mo sọ fún yín yẹn. Kẹ́rí tó sì wà ẹ́, a máa fi take the time. Ẹ yẹ kó lọ jẹ ẹni tí kò yé ayé kó lè ti bàjẹ́ kápẹ́lẹ́ lè.
Kó dẹ̀ jẹ́ bí eré ẹ̀wà yẹn dáadáa.
Ẹ wọ́n ti jẹ pé mi ní protein.
Ó lè tán ẹ̀ gan tó bá wùn ẹ́.
Mo ní protein tó lè ṣe tó dùn mẹ́ protein láti ṣe. Ayé kó lè máa bàjẹ́ ni.
Ah!
Ọ̀gọ́gán ọ̀nà ńlá láké sọ ibi tó o bá ṣẹ̀ sí gangan nù. Wòmí, kò sí ṣíṣe kò sáì ṣe, àfi kó lọ rè túbá.
Bàbá, kí ni solution míì ta tún lè wá yàtọ̀ sí kó túbá, torí tó bá túbá ó léwu?
Askari, ó ti mọ̀ mí lànà kó tó dòní.
Túbá yẹn náà ni solution.
Ó mọ̀ pé wọn ò jẹ́ fi gbá kan bọ̀ kan nú, àfi kó túbá. Bó bá kọ̀, òkú lẹlẹ́jà ń ta òun àtẹbí rẹ̀.
Ah, ọ̀rẹ́ mi ò ní kú.
Bàbá, máa túbà. Máa túbà. Bóyá ká tètè máa lọ ká lọ yanjú ẹ̀. Jẹ́ á lọ, jẹ́ á lọ, jẹ́ á lọ, jẹ́ á lọ. Ẹ bàbá, a máa rí yín later.
Wọ́n ní àfi kí Nokia jẹ́wọ́. Nokia náà dẹ̀ ti ṣàgídí. Ó láfi kóun jẹ́wọ́. Ah, tí Nokia bá jẹ́wọ́, ó mà léwu o. Èmi tí wọ́n ti ń rí léèyàn dáadáa tẹ́lẹ̀, màá wá padà dèèyàn burúkú lójú ọmọ aráyé. Ah, ah, what do I do? Ibi tí mo rọra ń dọ́gbọ́n sí rèé o.
Eléyìí tún surprise mi. Yóò ń gbìyànjú. Ṣùgbọ́n ó bá ti fi tó mi létí initially kó tó di pé o kọ́ dé level yìí. Wọ́n ń kọ́lé báyìí mọ́.
Really?
Ah, yàrá kéékèèké kéékèèké kéékèèké.
Báwo lọ ṣe wá ń kọ́lé sìn?
At least you would have bó tiẹ̀ jẹ́ mini flat wá tiẹ̀ kọ́.
Nokia, reason tó ní kálukú fi ń kọ́lé ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Jọlé àtijọ́ báyìí.
Kò ń ṣe pé kí n lè máa dá gbé bíbá nìkan ni mo kọ́ fún. Èmi tún kọ́ fún business.
Kọ́lọ́ má ṣe wá lónílé kan.
Nokia,
Ah! Kí ni mo ṣe fún ẹ?
I'm so sorry.
Kí ni mo ṣe?
Àǹtírí dàkìtàn tá a láàfẹ́ fi jọba ńlẹ̀ ilé eruku irọ́ lẹ́pa ilẹ̀ ní bàbá àgbàlagbà. Orí kókún orírogún, mo jí lógún mo rogún ewé, mo jí lọ́gbọ̀n mo rọgbọ̀n oògùn tàjọwọ̀, mo jí gàtà mo rìn gàtà mo rìn gàtàgàtà rọgbọ́n ẹlẹ́ta òkò. Ọlọ́gbà yíragbà yí mi ká, ọlọ́gbà yíragbà yí mi ká, iná gbági tútù mú, mo jí mo mú oògùn bọnu, mo fògùn bí lálọ́gùn lè lọ̀rọ̀. Oríta bárùn gbẹ̀jà rẹ̀ rù, òdòmúdòmú kílòrò, ìdí bẹ̀rẹ̀ ní bàbá ọ̀bọ, òrùn ní bàbá gbẹdọgbẹdọ, òjìǹpa ní bàbá ọ̀fẹ́gẹ́ lálà, ewédomi ìràdọ́gọ̀dọ̀, àbàtà níjẹ́lá. Ògúnláka yẹ ọ̀sùnmọ́lẹ̀, àyíká ọdọ́ kì í pọdọ́, àyíká ọdọ́ kì í pọdọ́, àlọ́ká ọlọ́ kì í pọlọ, àlọ́ká ọlọ́ kì í pọlọ. Ọ̀yẹ̀rà yẹ̀rà fẹ́rẹ́fẹ́ láti ẹ̀
Bàbá o,
sọ́kú.
ó kú bàbá.
Mo ní sẹ́ wọ̀ kú, ó ní kú, kàkà kó kú, ó rí pátùpà ń lókù.
Mi ò kú. Àṣẹ.
Àbó rí bẹ́ẹ̀, ẹni ẹlẹ́ni ní ìrarùn sọ́ni, nígbà tí wọ́n bá dojú ìbọn kan, ẹlòmíì ò gbà kú rẹ̀ kú.
Mo rí bàbá. Àṣẹ bàbá.
Èmi àbúrò alẹ́ bí oṣù mọ̀ wí bẹ́ẹ̀. Nokia,
Bàbá.
Nokia, Nokia, ẹ̀mẹ́lòó mo pè ọ́, sọmọ wípé ẹ̀mẹ́ta làgbó kan.
Bàbá. Bàbá. Ẹ̀mẹ́ta ni bàbá. Bẹ́ẹ̀ni.
Ó rí pé láti bí ọjọ́ mẹ́ta ni mo ti ń dira fún ọ láàrin yìí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ kinní kan bẹ́ẹ̀, ìwọ fúnra rẹ ò gbọdọ̀ dálẹ̀ o. Ńjọ́ tí ẹja dalẹ̀, ńlẹ́jà sùn lókè èèpẹ̀. Má dàjọba o.
Àgbọ́yé bàbá.
Mo ní ọmọ ṣèkínú, má da ìjọba, torí mi ò kì í ṣiṣẹ́ fólè àfẹn tí ó bà mọ́lẹ̀.
Kí n má dàjọba.
Ńjọ́ tó o bá da ìjọba, bóyá ọlọ́run gbàgbẹ́ tẹ́lẹ̀ ló wá gbàbọ̀dì fúnjọba. Tí wọ́n bá mú tọ́ì táwọn ọmọdé fi ń ṣeré, tí wọ́n bá dojú ọ̀kan ọ, tábà fi lẹ́dún ọ̀ọ́kù ni o.
Àgbọ́yé.
Àmọ́ tó o bá ti dalẹ̀, ìbọn kíbọn tí wọ́n bá kó wá, ìdí ni ó gbà pa gbogbo wọn dànù. Tó bá jẹ́ machine gun ni wọ́n gbélẹ̀, dúró dédé, jáwọn ó dojú ẹ̀kọ́, ó rí pẹ́ni tó wà lábẹ́ rẹ̀, ó rí tí ó gbiná táwọn èèyàn máa kú lọ. Bí wọ́n bá dì ọ́ tí wọ́n jù ọ́ sínú omi, iyèmọ̀já ó tẹ̀wọ́ gbà ọ́, wọ́n padà gbé ọwọ́ fún mi ni. Bí wọ́n bá kó àdájọ́ tí wọ́n ń sá ọ, ara wọn ni wọ́n mọ̀ sá. Ó rí bí wọ́n bá gbàdá lé ọ báyìí, Àdá ó kàn sí wẹ́lẹ́wẹ́lẹ́. Èmi mọ̀ wí bẹ́ẹ̀. Ojúmọ́ kan, oògùn kan, oògùn tí ò jẹ́ ewé àlòkù kan, èmi á wà lẹ́bi oṣù ni. Tẹjúmọ́ mi kò wò mí dáadáa. Ẹni ẹja bá bá lọ sóde ńlájà tẹjúmọ́.
Drop your gun. You are under arrest.
Nice one, boss. No, mo like action yẹn. But I'm sorry, please drop that gun.
Now!
So, Jare, what is your problem? Kí ni wàhálà yìí ẹ? Kí ló ń bá kiri? Ẹni tá a gbójú okùn lé kò jọ ẹni àgbà. Just look at you. Ìwọ tá a ní kó máa protect ara ìlú, kó máa save lives, kó máa protect lives, òun ló tún gbà. All because of what? Nítorí kíni? Nítorí obìnrin àbí? Kò sí wàhálà. Jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ. You won't go scot free. O mọ̀ mí náà. Máa ṣiṣẹ́ mi bó ṣe kí n ṣe. Tí bá dẹ̀ ṣe bó yẹ kí n ṣe, ọmọ tó máa bára ẹ̀. Ó dáa. Ṣé o ní kankan láti sọ? I know you won't say anything. Mo kò ní sọ kankan. No problem. You.
Yes, sir.
Mo lọ sí cell. Kò ṣe normal thing tó yẹ kó ṣe fún.
All right, sir.
Take him away from here! Idiot.
Yéé! Yé gbelegbele o, gbẹgẹlẹ gbẹgẹlẹ, arúgbó jẹ gbèsè, ta ni ó san? Bó ṣe rìnrìn àjò ayé rè.
Bẹ́ẹ̀ni sá,
Ó yẹ kí n kọrin fún ọ ni. So mo ní tọkùnrin kankan tó ní wọ́n dá sáàbò mi lórí fódìdí wákàtí 6. Ọlọ́run ọba mi tún sí ló wá gbàyè.
kò yé mi sá.
Orin òye ọ.
Bẹ́ẹ̀ni,
Ipe tí kú bá ti sí fìlà báyìí lórí ẹni, ó ti rí èèyàn kọjá nù. Mọ̀ dúpẹ́ fọlọ́ Ọlọ́run níjó rẹ́wọ̀n mọ́ o. Gbogbo nǹkan láyé sì ló gba sùúrù. Téèyàn bá bí ọmọ tó bá sọ lóko, ó fẹ́ kó mọ̀ ṣe dáadáa ni wọ́n fi ń sọ lórúkọ o. Torí ọmọ téèyàn bá bí tó bá sọ lóko búkú ìkejì ó dé bá kí ni tiẹ̀ tó jẹ́ pé wọ́n sọ ọ́ ní Kórèdé. Ó wá jẹ́ pé ẹ̀wọ̀n ló fi ń ṣàyọ̀yọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan?
kò yé mi náà, kò yé mi náà. Gbogbo bí tí mo ẹ̀ dé báyìí, wọ́n jẹ́ kó yé mi pé ire ni mo yàn.
Ire ló yan án.
Wàá yé mi bí mo ṣe wá dé.
Ire ń bẹ́nu kọ ẹ̀. Ó wàá mọ tó ṣẹlẹ̀. Má jẹ́ kí n tàn jẹ́, má lọ ilé pásọ̀ o, má lọ ilé àáfàá o. Wá babaláwo àwọn adáhunṣe gidi tí wọ́n gíran, àwọn ni kò lọ sọ́dọ̀ wọn kí wọ́n bọ́ dọ́gbọ́n sí bó sọ ọṣẹ ní wọ́n bá lè ṣe fún ọ, bó ṣe pé wọ́n mórí ẹ lọ sọ́dọ̀ wọn lọ lè wẹ̀ ni kí wọ́n mọ̀ wẹ gbogbo òsì ara ẹ dànù. Advice tèmi ní fún ọ nù. Sórí níbi tẹ́lẹ̀ kejì kò ka owó kankan mọ́ mi lọ́wọ́ báyìí. Nbà bí ò tiẹ̀ ju bí 100,000 bá fún ọ. Ṣùgbọ́n ó mọ̀ lọ lé nísìnyí, nígbà tí n bá ṣe tán tèmi bá wálé, màá lè yanjú bá ṣe máa ṣe gbogbo ẹ̀.
Ẹ jọ̀ọ́ dúró náà, ẹ fi mí sọ́kàn.
Mo fi ọ sọ́kàn, àà ṣèbí wọ ni.
Ẹ jọ̀ọ́ dúró náà. Kò sí ìyá mọ́, kò sẹ́lẹ̀ kankan mọ́ báyìí.
Mo mọ̀ mọ́ ṣàlàyé ó lápò sú ọ̀ sí mi ni nígbà ní ká jọ sùn bíi ni, ṣùgbọ́n ó ṣáà ti yọ kan. Gbà síbẹ̀, ó ṣeun orí gbà mí. Wọ́n bínú o, kílé o, ó ká séjì mọ́ mi lọ́wọ́ ni ìbá fọ́ lówó ọ̀kadà. Mọ sọ àwọn ọmọ kidnap wọn o, kán má lọ kidnap ẹ o. Yẹ̀bù olórí burúkú. Ṣé gbèrè lélẹ̀ sá? Ṣé dídì ló gbé mi ní? Ṣé kò mọ̀ pé mi ti mọ gbogbo sórí ilé ayé òun ni? Kí n gbà síbi tí mo ti ń rọra mọ́nẹ́jì tó yẹ pé tọrọkọ́bọ̀ tí wọ́n ti ń fún mi ò tí ì ká mi lẹ́nu. Kólú ẹ̀ náà wà lọ rẹ́wọ̀n yẹn. Wọ́n ní gbogbo àwọn tó bá ti bá rìn báyìí, wọ́n jọ mọ́ sẹ́wọ̀n pọ̀ ní yóò kórìí ibú tí ẹ bá mi. Èló lèmi ń gbà ń bì? Ó lọ sí i, ó ṣe irùngbọ̀n bí irùngbọ̀n wèrè. A sọ fún pé kí ni o àbùrọ̀ sọ orúkọ ń gbà mí kò yẹ kí ọmọ rò kéèyàn tó sọ ọmọ wọn sọ wèrè Kórèdé gan kò tiẹ̀ sápàtì kò sí súrà rẹ̀ kankan lára ẹ nígbèsí ayé wèrè. Wà kó sì tiẹ̀ bá mi ní àyìn. Ẹ̀wọ̀n lẹ́pẹ́ àlà.
Amúrù layali binafusi wa mọ́lé wáyà káomi mọ́lé anílé mọ́tì mọ́lé alikarimu yakibalu táyìbá táwù láyà fúbàṣà kúlù mọ́ra yà ó.
Sẹ́wọ̀n
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ah, ọmọ yìí ní ìfúkọ́ ni mò ń wò yìí.
èmi náà ní àfáà.
Abdulrasaq, mo gbọ́ gbogbo rògbòdìyàn tó ṣẹlẹ̀ tán ní wọ́n ń kórógà, wọ́n kó ẹ mọ́ wọn, ó ń dọ̀rọ̀ pé à ń lọ kóòtù, ó ń dàtìmọ́lé. Báwo ló ṣe bá ló ṣe rìn ín? Torí pé wàhálà àti ìgangan ló pàyà onífùfù.
Ó sì wàá dùn mí pé nígbà tó máa ṣe tó máa sìnkú ìyá onífùfù mi ò sí nílé, mo lọ lọrin nígbà náà lọ́hùn.
Àfà, gbogbo èrò ọkàn mi ni wípé àkọọ́lẹ̀ ló pààyàn ní fùfú. Torí wípé mo mọ̀ pé lórí wàhálà mi yìí pé kí n lè jáde lẹ́wọ̀n, òun nìyẹn ló fùfú kú lórí.
Òun ni.
Àmọ́ àfà, lẹ́yìn ìgbà tí onífùfù kú tán, pẹ̀lú àánú Ọlọ́run, ọba tó di àti àtìlẹ́yìn ànábì,
Sallallahu alaihi wasallam.
mo kó lẹ́wọ̀n,
Alhamdulillah.
mo kó torí pé Àlùkùránì ló sọ pé lẹ́yìn ìnira ìdẹ̀kùn ló kàn.
Inna ma'al usri yusra fa inna ma'al usri yusra fa iza faragta fansab ila rabbika farghab. Alukuran ló sọ bẹ́ẹ̀ pé lẹ́yìn ìnira ìrọ̀rùn ló kù.
Àfà, lẹ́yìn ìgbà yẹn mo ṣẹ̀ wá rí pé kò ń ṣe àkọọ́lẹ̀ ló pààyàn onífùfù. Èmi gangan ni mo pààyàn onífùfù.
Èmi náà mi fẹ́ yánu ni wàhálà tí ló pò yóò ní fùfú. Abdulrasaq.
Èmi gangan lẹni tí ayé ń ṣe látara ènìyàn onífùfù tó kàgbákò tiwọn. Torí lẹ́yìn ìgbà tí mo kú lẹ́wọ̀n, mo ṣe ìyàwó tí gbogbo nǹkan tuntun ń dá padà fún mi. Àmọ́ kò tọ́jọ́, kò tóṣù ni mo tún rógun ẹ̀wọ̀n. Lọ́ tún parọ́ bàǹtàbàǹtà mọ́ mi pé èmi àtàwọn kan lọ digun jalè tá fi gbẹ̀mí èèyàn.
Abdulrasaq, òun náà ó ti jìnnà sọ́lọ́run ju tó dẹ̀ pé inú mọ́sálásí kan náà lèmi àti ẹjọ́ ń kírun, tá à ń ṣàfihàn fọlọ́run, tá à ń ṣàdúrà. Ẹ́ Alukuran sì sọ pé ó ní àdúrà sẹ́fù lè mọ̀ mí nínú. Bí wọ́n mọ̀ kí tẹ̀yìn bá fọlọ́run lẹ̀ ńjọ́ kan, Ọlọ́run máa ń filẹ̀ lógójì ọjọ́ ni. Bẹ́ẹ̀ bá fọlọ́run lẹ̀ lógójì ọjọ́, Ọlọ́run á filẹ̀ lógójì ọdún. Àdúrà sẹ́fù lè mọ̀ mí nínú. Àdúrà ìṣe ni ìdàfà mùsùlùmí. Ìwọ náà ti kó kú. Òde lẹ́wọ̀n alákọ̀ọ́kọ́, o fẹ́ wo dídí ọmọ mùsùlùmí, o fẹ́ so igi, irú àwa yóò sí ń bẹ̀.
Àfà, gbogbo odò tó tójú mi kún, gbogbo ọmọ kéékèèké tá a ṣe é ké ládùúgbò yìí tó tó mi àti tí ò tó mi, àwọn ló ti ń gbélé ayé ṣeun re. Ẹ̀wọ̀n lèmi fi ló gbà. Ẹ̀wọ̀n kejì ni mo lò yìí àfà, mo tún ṣẹ̀ṣẹ̀ kó lẹ́wọ̀n báyìí ni.
Abdulrasaq òtítọ́.
Kí má dúdú èèyàn tuntun lọ sẹ́wọ̀n kẹta àfà, ẹ ṣàánú mi, ọjọ́ orí mi ti ń lọ.
Wàláì òní lọ.
Ẹ ṣàánú mi.
Ẹ ó dáa, ẹ Abdulrasaq, ẹ ó bà ní kò bàjẹ́. Ṣé orórùn tó wà lókè yìí ó sì tó, ó sì taṣọ gbẹ tí n bá ti wọ̀n tó wà lọ́wọ́ mi lórí nǹkan tó ló ń kà ní o sì gbọdọ̀ àwọn tó sì ní ájò tí mo bá ṣe lọ ó ń bọ̀ lájà láti tó bá ti wá gbà. Ẹ̀ ń bá ti tán máa fún ẹ ní nǹkan kan. Ọ ka kùrùsíù sí. Ṣé bó lè ka kùrùsíù lórí?
Bẹ́ẹ̀ni.
O ti ẹ gbọ́dọ̀ sọ pé o lè ka torí pé bí àjọ ń ṣàdúrà o sì ń kéwú lábẹ́ mi nígbà náà lọ́hùn. Ọ ka kùrùsíù sí. N tó bá wá rí níjọ́ kejì kó wá sọ fún mi. Á wà mọ ibi sábà tó máa gbé. Abdulrasaq. Ó dà.
Mo lọ sọ́dọ̀ adáhunṣe, wọ́n ní ire ni mo yàn. Mo lọ sọ́dọ̀ àwọn onímọ̀, wọ́n ní ire ni mo yàn. Ṣé ire wá ni mo yàn báyìí àbí ibi? Mo fẹ́ ọkọ àárọ̀ mi ní ọ̀rọ̀ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ mà ló gbé dẹ́wọ̀n. Nígbà tí Kóredé máa wá padà wá, mo torí Kóredé mo fi Jàre lẹ̀. Kóredé náà ló tún wà lẹ́wọ̀n báyìí o. Àṣé Jàre ló rán Kóredé lẹ́wọ̀n. Oyún Jàre ló wà nínú mi báyìí. Jàre dẹ̀ ló tún ti dèrò ẹ̀wọ̀n báyìí. Látara wípé ó pààyàn, òun ló tún rán Kóredé lẹ́wọ̀n. Tí n bá wá bímọ náà tán tó ní kí ló gbé bàbá òun dẹ́wọ̀n, báwo ni mo ṣe fẹ́ sọ ọ́? Ire mà ni mo yàn o. Ẹlẹ́dàá mi má jẹ́ ó dibi mọ́ mi lọ́wọ́ o. Àmín.
Ọwọ́ mi mú mi débi rẹ̀. Gbàdúrà bàbá lórí ẹbí àtàrà mi iṣẹ́ mi.
Bàbá o. Aláàánú ti wá. Abúlé ló jẹ máa ò bẹ̀. Èèyàn kúkúrú tí ń pẹ̀lú gúgúrú ọ̀ṣẹ́.
Ẹ ṣé gan-an, ẹ ṣé gan-an, ẹ kú àpọ́nlé mi. Lágbọ́rọ̀ Ọlọ́run, ibi ire báyìí la máa gbéra wa.
Àmín, àṣẹ, àṣẹ, àṣẹ wà.
Ẹ wo, kò sí reason tí mo fi gba ọ̀dọ́ bíi tèmi sí iṣẹ́ yìí, torí pé àdúrà mi ni pé a lè sin kọ́kọ́rọ́ kú.
Àṣẹ.
Lágbọ́rọ̀ Ọlọ́run, kò sẹ́ni tó máa ṣerú ẹnì kankan.
Àmín o.
Ṣé kí máa ń ṣe nílé iṣẹ́ tí wọ́n mi báyìí, àṣejù ọ̀gá sí
Ọwọ́ ṣẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
bí gbogbo afẹ́ jẹ́ bíi sàwáwù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lágbọ́rọ̀ Ọlọ́run, ibi ire báyìí lọ́lọ́run máa gbé wa.
Àmín o.
Bí gbogbo ṣe wá ń ṣàpọ́nlé mi, Gbogbo ẹ̀ ni mò ń rí, gbogbo ẹ̀ ni mò ń rí. Lágbára Ọlọ́run lábàá mi ṣàpọ́nlé ẹ̀yin.
Àmín o.
I appreciate yín.
Àmín.
Ẹ ṣé gan.
Jọ́lẹ̀ bàbá ò wọ́n bí anybody, bàbá ò ní wálẹ̀, tó bá wálẹ̀ lásán kí mọ́tò ló wá mú. Ó jẹ́ ìbẹ̀rẹ̀ mi òkè òkè báyìí wọ́n wáyé kí ni ló máa yá gbẹ́sẹ̀ kó ṣe kí ni kó tẹ̀sù mọ́lẹ̀ gbẹ́lẹ̀ kó tẹ̀sù mọ́lẹ̀.
Ṣé tẹ́ rí bàbá kò ní bàjẹ́ fún yín o. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń bù sí mi lápò tí mò ń la bù sí ya mi lápò làbúlé mo ṣe ń ṣàdúrà fún mi. Ẹ bàbá ṣàdúrà fún ọ̀gá mi kí iléeṣẹ́ kó má wálẹ̀, iléeṣẹ́ kò ní bàjẹ́. Bàbá o, bàbá o.
Gbogbo eléyìí tó wà ní eléyìí tí ò mímọ́, gbogbo orúkọ Jésù kò ní dìbàjẹ́.
Àṣẹ.
Ire ni mo yàn, ire. Makaye kẹrẹmọ. Africa mana kibande Ọlálékan. Iye àdúrà gbà gbọ́ àdúrà bàbá lórí ẹbí àtàrà mi iṣẹ́ mi. Ire ni mo yàn, ire. Agbójúlé ọ bàbá mi kò mà ní jogún ọ̀fọ̀ bẹ́ẹ̀ni. Àfẹ̀yìntì Jésù ọ, ìyá ò ní jogún ọ̀fọ̀. Ire níwájú mi, ire ni mo gbàdúrà fún ọ. Ire lẹ́yìn mi, ire ire ni mo gbàdúrà fún ọ. Bẹ́yẹn lé bá lọ bá bọ̀, ire lẹ́yẹ lé bá kó wọlé. Ire níwájú mi lẹ́yìn níbi gbogbo ibi tí mo bá dé ire. Gbàdúrà bàbá lórí ẹbí àtàrà mi iṣẹ́ mi. Ire ni mo yàn. Ire mọ́ra, ire mọ́ra, mo fi jẹun, mo fi mú mi. Gbàdúrà bàbá lórí ẹbí àtàrà mi iṣẹ́ mi. Ire ni mo yàn. Mo fi mọ́ra, mo fi mọ́ra, mo fi mú mi, mo fi jẹun. Àfírẹ́ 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 ní tèmi, a kì í gbọ́ búburú lẹ́nu wòlíì. Àfírẹ́ ìrèwọ́ ire ọmọ ire àlàáfíà nìkan máa jẹ́ tèmi. Ní gbogbo ọ̀nà pátápátá ẹ fírẹ́ wá mi rí o. Ire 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 ní gbogbo ọjọ́ mi ire. Ire àìkú bá